002536360 1. Sinimá tuntun Ọ̀rọ̀ Ọlọ́run is a must for every home. Grab your copy now.
Mr. Teacher, oh eh, Mr. Teacher, olùkọ́, Mr. Teacher, ẹ̀kọ́ rẹ̀ ni ó kọ́ wa, Mr. Teacher, ká lè dèèyàn rere, Mr. Teacher, má bà wá láyé jẹ́, Mr. Teacher, ká lè dènìyàn lọ́la, Mr. Teacher, ẹ o ẹ o ẹ, Mr. Teacher, hey, Mr. Teacher, olùkọ́ ayé, akọ́nigbọ́n, atọ́nisọ́nà bá ó ṣe dènìyàn tàtà bó bá yá. Teacher, teacher, olùkọ́ ayé. Mr. Teacher, oh eh, Mr. Teacher, olùkọ́, Mr. Teacher, ẹ̀kọ́ rẹ̀ ni ó kọ́ wa, Mr. Teacher, ká lè dèèyàn rere, Mr. Teacher, má bà wá láyé jẹ́, Mr. Teacher, ká lè dènìyàn lọ́la, Mr. Teacher, ẹ o ẹ o ẹ, Mr. Teacher, Mr. Teacher, àwòkọ́ṣe rere ló yẹ kẹ́ jẹ́. Ká tó dáadáa tán, ká tó dórí ṣègùn òyìnbó, ìgbìyànjú tíṣà ní. Tíṣà, tíṣà, làwòkọ́ṣe àwa olùkọ́. Mr. Teacher, oh eh, Mr. Teacher, olùkọ́, Mr. Teacher, ẹ̀kọ́ rẹ̀ ni ó kọ́ wa, Mr. Teacher, ká lè dèèyàn rere, Mr. Teacher, má bà wá láyé jẹ́, Mr. Teacher, ká lè dènìyàn lọ́la, Mr. Teacher, ẹ o ẹ o ẹ, Mr. Teacher, Mr. Teacher, fọ̀rọ̀ rọra ẹ wò ná, tó bá fi ru èyí lọ ẹ ǹjẹ́ o lè gbà á? Ká tó fi gígùn ọmọ ẹyẹ, ká fi ìpẹ̀pẹ̀ gúnra ẹni náà bó ṣe máa rí. Mr. Teacher, oh eh, Mr. Teacher, olùkọ́, Mr. Teacher, ẹ̀kọ́ rẹ̀ ni ó kọ́ wa, Mr. Teacher, ká lè dèèyàn rere, Mr. Teacher, má bà wá láyé jẹ́, Mr. Teacher, ká lè dènìyàn lọ́la, Mr. Teacher, ẹ o ẹ o ẹ, Mr. Teacher, Mr. Teacher.
Mo kí yín o, ẹ̀yin akẹ́kọ̀ọ́. Mo bá ti ń sọ̀rọ̀ jẹ́jẹ́. Speak out. Ẹ káàárọ̀ sà. Ẹ ní báyìí, mo ń fi àsìkò yìí kí gbogbo yín. Mo rí àwọn kọ̀ọ̀kan nínú yín tí wọn ò dé fìlà. Mo ń bọ̀ wá bá yín nínú kíláàsì yín, ẹ mọ nǹkan tẹ́ ṣe. Mo fẹ́ ṣe àfihàn ọ̀gá wa tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ parapọ̀ mọ́ wa ní ilé ẹ̀kọ́ yìí. Àwọn ni wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ bí yìí. Àwọn ni olùkọ́ tí wọ́n á máa kọ́ wa ní èdè Yorùbá. Orúkọ wọn ni Ọ̀gbẹ́ni Àdìsá. Mo mọ̀ pé wọ́n á máa kọ́ wa dáadáa, mo ní ìdánilójú bẹ́ẹ̀. Mo sì fẹ́ kí ẹ̀yin akẹ́kọ̀ọ́ náà kẹ́ ẹ tẹ́tí sílẹ̀, kẹ́ ẹ kọ́ ẹ̀kọ́ yìí, kẹ́ ẹ sì ṣe àṣeyege nípa ẹ̀kọ́ náà. Lẹ́ẹ̀kan sí i, ẹ fún ọ̀gá Àdìsá ní àtẹ́wọ́ lẹ́ẹ̀kan sí i. Ní báyìí, ẹ máa wọ inú kíláàsì lọ láìsí ariwo. Tí mo bá gbọ́ pé ọmọ kan bá pariwo, màá wá bá inú kíláàsì yìí. Ó yá, ẹ máa wọlé lọ.
Má bà wá láyé jẹ́, Mr. Teacher, ká lè dènìyàn lọ́la, Mr. Teacher, ẹ o ẹ o ẹ, Mr. Teacher, Mr.
Move, move.
Teacher, olùkọ́ ayé, akọ́nigbọ́n, atọ́nisọ́nà bá ó ṣe dènìyàn tàtà bó bá yá. Teacher, teacher, olùkọ́ ayé. Mr. Teacher, oh eh, Mr. Teacher, olùkọ́, Mr. Teacher, ẹ̀kọ́ rẹ̀ ni ó kọ́ wa, Mr. Teacher, ká lè dèèyàn rere, Mr. Teacher, má bà wá láyé jẹ́, Mr. Teacher, ká lè dènìyàn lọ́la, Mr. Teacher, ẹ o ẹ o ẹ, Mr. Teacher, Mr. Teacher.
Gbogbo yín lápapọ̀. Èyí ni Mr. Àdìsá. Àwọn ni wọ́n á máa kọ́ àwọn ọmọ wa ní èdè Yorùbá.
Nílé ìwé inú mi dùn, so kí ẹ ní àfọwọ́sowọ́pọ̀ láti fi jọ ṣiṣẹ́ papọ̀ kó lè dára. Ẹ ṣé, ẹ ṣé.
Aráyé jẹ́ Mr. Teacher. Ká lè ènìyàn lọ́la. Mr. Teacher. Ẹ o ẹ o ẹ. Mr. Teacher. Hey, Mr. Teacher. Olùkọ́.
Ó mọ̀ mí.
Ojú yìí, eléyìí, èròjú yìí rí èròjú àìrọ́ àríra rí. Ṣé rí ní tí mo wá kọ́ àwọn ọmọ ń bí, èèyàn gbọ́dọ̀ gbá rìsáàsì bíi kámórílé gbó, kéèyàn ò rí àwọn arúgbó tí wọ́n ti fẹ́ kú tán ní là ń bá kí n ò sí àràǹdí.
Ẹ mọ ẹni sùn, àwọn ohun ilẹ̀ ń rí àtàwọn ẹranko.
Bí òwe kọ́, ṣùgbọ́n bí kéèyàn ọwọ́ gbó ló ti máa rédè Yorùbá.
Jẹ́ ti gbọ́ òwe Yorùbá kan rí tó ní ẹni tó ṣe gá ló ń gbàgbé, ẹni tó kò kí ń gbàgbé.
Wọ́n máa pa most especially àwọn ọdẹ òmu mi gbọ̀ngàn.
Ní tí mò ń sọ yìí o, nígbà tí mò ń tà ń ṣe lẹ́sìn jẹ́lé òsèmi ní 1994.
94, 94.
A for apple. O. A for apple. O.
A for apple.
B for ball. Gbà.
B for ball. Gbà.
B for ball.
B for ball.
C for cat.
C for cat. Meow.
C for cat. Meow.
C for cat. Meow.
C for cat. Meow.
C for cat.
C for cat.
C for cat.
D for dog. Boo.
D for dog. Boo.
A for elephant.
A for elephant.
E for elephant.
E for elephant.
F for fruit. Fruit.
F for fruit. Fruit.
G for gold.
G for gold.
Gbẹ̀dẹ̀ G for gold.
G for gold.
Gbẹ̀dẹ̀ G for gold.
G for gold.
Gbẹ̀dẹ̀ G for gold.
Gbẹ̀dẹ̀ G for gold.
H for hole. Hole.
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 I for E. E.
I for E. E.
I for E.
E for goat.
Dìbò dànù wọn dànù. Wọ́n ní àmì ìlú máa sọ fún ọ pé àwọn eṣinṣin rẹ tó ń kó tó lọ́nkọ́.
Everybody greet.
Good morning, sir.
I'm happy to see you, sir.
We are happy to see you, sir.
Ẹ sọ pé God bless me.
God bless you, sir. Amen.
Mo kọ́ wọn pọ́n gbẹ̀kọ́
Pè láti kó ọmọ fún ọ pé kọ́ ọmọ bá kọ́ ọmọ ń wè. Nínú yàrá mo ti ń gbọ́ A for apple hound, B for bọ́ọ̀lù ìgbọ̀nsà, àmọ́ náà tẹ̀ tún sọ gbọ̀nsà tẹ̀lé ọ, C for cat yáhùn lẹ́nu ọmọ ẹlọ́mọ. Àbí tó bá débi A nísìn bí abidi lọ fẹ́ kọ́ wọn tó débi A for èpè, A for àfọ̀ṣẹ́, ọkọ̀ wọn débẹ̀ náà. Àbí wo bí ẹ kóra yín kò bí ìwọ àti àwọn ìdóló rẹ tí ẹ kó lé ọ lọ.
President lọ́la, governor lọ́la.
Ṣọ́ọ̀bù ẹ̀ ṣòfò.
Ọmọ ọ̀la president lọ́la rèé.
Wọ́n dára bọ̀ lọ́rùn, wọ́n yìnbọn pa mẹ́rin inú ọmọ tí wọ́n jókòó yìí. Báwa ní kọ́ máa kẹ́ tètè mọ́ lọ. Òtá ni mo sọ fún ọ.
Kí ló wà lè fáwọn bá ṣùgbọ́n ìtìlẹ̀ jẹ́ báyìí?
Mo ní ariwo tó pa ti di mi lọ́wọ́. Olórí ibú kọ́ sanwó òní sanwó. Ẹ̀sánwó lẹ́gbẹ̀ẹ́ òní san. Owó náà òní san.
A máa reduce àrẹ pariwo. R for rain, òjò.
Mo bí bàbá sí tí mo bá pa mẹ́rin inú ọmọ yìí tì lẹ́nu kókò mi máa lè. Èmi náà ń wọ̀ kẹsì lásán mo wà ní ilé látàárọ̀ sótìrí.
A for apple. A.
Go, go, go! Wọ́n ṣẹ̀ṣẹ̀ wọ́n gbọ́, oní dábàá jẹ́ nìyí. Ẹ̀yin olòṣì, èmi bínú lọ́wọ́ ẹ̀yin ṣe arúgbó àrùn òjò. Orí yín dàrú ẹ̀yin olòṣì. Àwọn wèrè olórí ibú.
Kí àwọn ẹ̀ṣọ́ ìtòyọ̀ lọ.
Wọ́n ṣe bá mini plan ládùúgbò yìí. Wọ́n bá ṣe bá mini plan àwọn iléèwé ọ̀pọ̀ tó yìí. Wọ́n kàn bímọ jọ bí eku ẹja ni àwọn olòṣì.
Àdìsá. Àdìsá.
Ẹ mọ̀dọ́ lóhùn.
Àdìsá.
Mọ̀dọ́ lóhùn.
Ó ti fún mi ní injury.
Mo fún ọ.
Ọjọ́ ń bọ̀ lóluwà wí.
Ṣé wọ?
Ọjọ́ ń bọ̀.
Ìjọ tí mo bá bá oore wọ́dọ̀ ẹ, ìjọ mo bá gbé ìṣòro mi díẹ̀ lé ẹ, kó bá kábọ̀ torí ọlọ́mọ mi ọ̀tẹ̀ ní jẹ́.
Àdìsá.
Èmi mo sọ bẹ́ẹ̀.
Àdìsá.
Èmi gúdúgúdú bàbá ké.
Ìwọ bà kọ́pìnì mi jẹ́.
Ìwọ fúnra rẹ wọ́n bọ̀ jẹ́ bàbá dúró.
Ẹ̀tọ́.
Ṣé bá mi ẹni tó ní?
Ọjọ́ ń bọ̀ lóluwà wí.
Ọjọ́ kìíní.
Kò lè pẹ́ mọ́.
Wo ọyọyọ.
Màá gbé mọ́tò sọ̀tún ọ̀nà báyìí.
Ṣé wọ́n?
Tí wàá dá mọ́tò tó ti mi dúró fún ẹ.
Mọ́tò ọ̀gọ̀ débi tí yóò jẹ́ kó ra o. O ò lè rówó ra mọ́tò.
Ẹ fà á pò.
Ẹ lọ rè máa ká àmọ́ rẹ lé kó àwọn wèrè ọ̀run ẹgbẹ́ Wá kó àwọn ẹ̀kọ́ tí wèrè jẹ kẹjọ síbí.
Ọba kọ́pìnì jẹ. Ifọ̀.
Ẹ bá kẹ́kọ̀ọ́ tí ìwọ́n
Mr. Teacher, Mr. Teacher.
Ọlọ́run mi o, Ọlọ́run mọ̀ tóbi o. Ẹ̀yin wo sórí gbogbo tó bá ṣẹlẹ̀ nígbà náà, ìgbà ẹ̀mọ́ ni o, ìgbà ẹ̀mọ́ ni. Sórí já bẹ̀rẹ̀ ilé ayé tuntun báyìí. Wá.
Ìwà ìbàjẹ́ tẹ́lẹ̀ bá wà ṣe pamọ́ nìyó ṣàṣegbé. Ojú ẹ̀dá ò tó ojú Olúwa ń wò ẹ́, ó jèrè ohun tó bá ṣe. A ó béèrè lọ́wọ́ rẹ tó bá yá gbogbo ohun tó ṣe. Òjijì lẹ́ni kejì ẹ̀dá tí ó ṣàlàyé ìwà ẹ̀rí ọkàn rẹ yóò sì dá ọ lẹ́jọ́. Ìwà ìbàjẹ́ tẹ́dá bá wà ṣe pamọ́ ní àṣepamọ́ ni ṣàṣegbé láíláí. Ojú ẹ̀dá ò tó ojú Olúwa.
Àwọn làwọn eléyìí.
Ẹskísà, ṣé ẹ mọ̀ pé ní school wa mi báyìí, à ń teach moral kí ọmọ lè wúlò lọ́jọ́ iwájú? Báwo ló ṣe máa wá rí lọ́kàn yín as the principal of this noble school kẹ́ẹ̀dẹ̀ rí kí ọmọ school kó mú condom dání? Kò tó wá ń ṣe ordinary condom, gold circle condom tó ní oil.
Kí ló ń fi ṣe?
Mo kàn ń bọ̀ látinú class ni mo rí àwọn méjèèjì ní kọ̀rọ̀ kan. Ọmọkùnrin yẹn wá yọ̀ kan jáde báyìí, ó ní kòwò tó ṣe àbí nylon, ó ló wà oily, ó ló máa easy to penetrate. Inú bá bí mi, penetrate.
Penetrate.
Nítorí bí mi lójú, mo faint ní sà.
Ẹ gbọ́ná, níbo ló sọ pé òun ti rí?
Ó ní Mr. Adisa kan ló fóun.
Ẹ ń gbọ́.
Bẹ́ẹ̀ni sá, ọwọ́ Mr. Adisa ni mo ti rà.
Ṣé ó ń ta condom ni?
Ah, bó wọ́n tẹ̀ ń ta condom pàápàá, ṣé o kò máa ta condom nínú school?
Mr. Adisa.
Olúwa mi.
Ọ̀gá gbé.
Wá bí.
Olúwa mi ọ̀gá.
Ó mọlúwa ẹ, ìwọ rádaràda ẹ.
Bí ọbẹ̀ ọlọ́kà.
See, listen.
Ẹ bá mi wí kí ni títí ẹ báyìí.
Kí ló ń ṣe? Wo bó ṣe múra, wo bàtà tó wọ̀, wo ṣòkòtò tí ò ní belt.
Improper dressing. Ọ̀bọ̀ ṣe dress.
Wo bó ti rí.
Kò ní belt, kò ní kọ́ṣú.
Sùn ni mo wọ̀ kó lé ọ́ sí ni.
Ó dẹ̀ ní rilẹ̀, ìwọ rádaràda ẹ̀. O múra báyìí wá sí school, o ṣe kíní kan.
Ó sì.
Ó dẹ̀ ní rilẹ̀.
Ìbàdàn yẹn ni ó sì ni.
Ṣé ní fakọ sí ni English sí kọ̀ rẹ̀ o.
Ẹ ǹlẹ́ o.
Olúwa mi jàre.
Ẹ dẹ̀ pẹ̀lẹ́ o, àwa náà fẹ́ ra tẹ́ǹtà o.
Ọ̀gá mi jẹ́ rí ìgbà mi ẹ̀ kàn já sáwọn nǹkan mi téèyàn ò ní ìgbà kan pé bóyá ẹ lè já sí ìpolówó ló mọ̀lú ẹ̀ lẹ́nu òun. Ṣé ẹ mọ̀ pé mọ̀lú ẹ̀ táwọn wọ̀ lẹ́kọ̀ọ́, apá àbí three bedroom flat, ibi two bedroom flat, ẹ̀yìn ní self contained, àárín òní bus quarter. Ibẹ̀ ni wọ́n ti máa yọjú pé ìtàǹtà o, ó ti lò rí, wọn náà lò rí, ó lò rí.
So bó ṣe sọ̀rọ̀ ẹ ló ń jẹ́. O tó ń ta ní school, o tó ń ta nínú mọ́tò, ó ti ẹ̀dá tó bá ń ta káàkiri.
Ẹ sà, èèyàn tó bá jorí ẹlẹ́dẹ̀, ó lè jorí ọmọ. Bẹ́ẹ̀ ṣe wọ̀ yìí, ó ń tẹ̀lé mọ́ọ̀nù school yìí.
Ẹ rí mọ́.
Ó ń ta padà ganu school sí group of company ni.
Ń gbọ́, ó ń tẹ̀lé mọ́.
Òun ló mú ẹni mọ̀ máa ń bá ara wa.
Ó máa ń ta ẹ̀rí mọ́.
Èmi kàn ní kí n tiẹ̀ test ẹ̀ wò nígbà tí mo rí báàgì ẹ̀wú ni mo tó rí pé ó ń ta ẹni mọ́.
Very good. Ó ti sẹ̀mí o. Ẹ̀ṣẹ̀ méjì dẹ̀ ni tí ò dẹ̀ ní foríjì rárá.
Yes, sir.
Àti nínú Quran àti nínú Bíbélì kò láforíjì rárá. Listen, orí ẹni tó ń ta ẹ̀rí mọ́ ní school yìí, ò sọ fún mi. Ìwọ náà tó wá rà ó mú.
Mi ò tiẹ̀ tún mi ò mú sà.
Wọ́n lọ mú.
No, mo fẹ́ mọ̀ bóyá original.
Listen.
Yes sir.
Mo sì fọ ayé sẹ́gbẹ̀ẹ́ kan náà, mo ń bọ̀ lórí ẹ̀. Now, ìwọ wá ń ta condom ní school fún àwọn ọmọ wẹ́wẹ̀wẹ́.
Èmi olórí ibú wo lọ sọ bẹ́ẹ̀? Èmi kí ló ń pè condom?
Sórí gbogbo àwọn ìwà rádaràda tó ń wù tó ń wù tó ń wù tó ń ṣe yìí, àbí wọn òṣòwò ló ta fún ẹ?
Mr. Disco, ṣe ọwọ́ yín mo ṣáà ti rà kíní.
Wọ́n fẹ́ ṣòfò fún àjẹ́ ni ọ́.
Ah ah, tẹ ní pé $50 ní kí n mú wá tí mo ní ṣáńdì làmárà.
Ẹ ó bọ́ ọmọ pé bí orí èèyàn bá fọ́ká síbẹ̀, ọ́ fọ́ká síbẹ̀, ó ní tí ẹ̀rí kẹ́ tó máa sọ bẹ́ẹ̀ fún. Ṣé orí ẹ pé abẹ́ máa wo wèrè ọmọ yìí?
Wá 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 wá.
Ọwọ́ tèmi ni wọ́n ti rà.
Wá bí, wá bí, wá.
Ọwọ́ yín mo ti rà náà, Ní ṣáńdì tí mo ní ṣáńdì náà máa rà tẹ ní pé kí n mú 50 bucks.
Ilé mi àbọ̀ òní mi bẹ́ẹ̀ ṣe kí ni sọ.
Àwọn fúnra wọn náà ta ẹ wò kẹ́ kó fi lè dá yín lójú, inú báàgì yẹn ni wọ́n ti yọ.
Àbí wèrè lọmọ ẹni sọ̀ọ́ ya wèrè sórí ọ̀fẹ́ burú.
Mr. Adisa.
Àwọn olórí burúkú àmọ́ iṣẹ́ èyàn máa kú ọmọ yàtọ̀ tó máa takò yẹn ni.
Mr. Adisa. Ẹsẹ̀ di méjì. Ó ń ta condom ní school. Àtúwárí òótọ́ tún wá mú ọmọ yẹn tó kì í mọ́lẹ̀ òun lù. Àbí wọ́n dẹ̀ ní nínú báàgì ẹ̀ yìí ló máa ń kó sí. Ó yá, tú báàgì yẹn fún mi.
Èmi tí wọn bá yà fọwọ́ kankan lọ́wọ́ rí, wọ́n bá tẹ̀sẹ̀ mi àtọ́mi gan, kò síbi tí mo dé ń èrí sáìsì mi ní èdè mi ò lò.
Ìwé ló pa size ẹ wà, size ẹ wà dáadáa. Wàá lọ wà lálọ́ bread, wà wá gbé fútẹ́lẹ̀ kò bẹ́ẹ̀ náà, wà á da òróró sí size ẹ nìyẹn, ó lọ sí.
Ẹnu òsì mi lọ́dọ̀
Mr.
Olúwa mi sàn.
First time láyé tí màá gbọ́ pé ẹnìkan sọ pé òun ò rí size òun ní condom rí, mi ò gbọ́ rí láyé mi. Bí mo ṣe dúró yìí tí mo jágbàlagbà ara mi, size mi ló pọ̀ jù nínú condom. Ah, sorry.
Yes sir.
Now n tí màá wá ṣe fún ẹ, tú báàgì yẹn kí n.
Kí ló dé? Mo ní kó túbọ̀ ọ̀gá kò sí kankan mẹ́wàá ọlọ́run ẹlẹ́dàá ẹ̀.
Tú báàgì
Ọ̀gá, ọ̀gá, ebi èèyàn bá dàgbà dé máa fi gígùn ni o. Èmi lè sọmọ eke o, mo lè sọmọ eke sótìyé. Èmi ò lè túbà gì tèmi nítorí kíni mo ní wọn sẹ́kọ́ndọ̀mù English òṣìṣẹ́ rí mi.
Tú báàgì ẹ.
Ẹ ó ní tu àbí ẹni fóònù lọ́wọ́ yín náà?
Bẹ́ẹ̀ ni sir, wà lápò mi sir.
Ẹ bá mi pe ọlọ́pàá torí mi ní credit lọ́wọ́.
Very good. 1,300 wà lórí fóònù mi sir.
Ẹ pe ọlọ́pàá. Station mẹ́ta ní kẹ́ ẹ pè papọ̀.
Ọlọ́pàá torí kíni ẹ sà ẹ wò ṣe rí èmi ò ní kí a má tu. Tá a bá rí kankan bẹ̀.
Wà á ká lu ọ̀gá pa ni.
Ta ló sọ fún mi fún wọn nìkan?
Owó ṣe sọwọ́ sí wọn.
Àbí wèrè ni ọ ni.
Mr. Adisa.
Olúwa mi jàre.
Tú báàgì yẹn.
Ọ̀dà gbàgbọ́ tu. Ó ní tí mo wọ́.
Tá a bá bá bẹ̀ nǹkan.
Inú báàgì tèmi
Tá a bá bá bẹ̀ nǹkan.
Tí ẹ bá bá ń bẹ̀ tó bá wọ̀ ní kẹsẹ̀ fún mi.
Very good. Oṣoògùn.
Bá a sí Ọ̀yọ́ kí ló kàn ọ́?
Wo, lọ́jọ́ kan mo rí fọ́tò ẹ̀ láàrin àwọn yòókù ẹ̀ tọ́jọ́ ń sóògùn. Àyà mi já, ó gbé já ńlá tí ẹ̀ sí báàgì.
Àbọ̀ ọmọ Gani Adams rí.
Àbúrò ìyá mi ni.
Àbájọ ó hàn lára ẹ̀ náà.
You see? Mr.
Ẹ jọ sẹ́nu báàgì mi
Níbo náà ti yọ?
Sẹ́nu báàgì ló ti yọ.
Orí mi mo ti fa yọ.
Ìgbà wo lẹ gbé síbẹ̀?
Ẹ sà kò sí kankan náà bí a kò fò ni o. Bí a parí nìkan ló wà mẹ́.
Sẹ́lẹ̀ ó rè.
Ọ̀dọ́rọ̀ ó ti bá yẹ fún jẹ́ o. Use one ẹ sà use one use one.
Ọmọ ìwé police station. Ọmọ ìwé police station.
Now.
Yẹ́ yẹ́ yẹ́. Ọ̀gá àtúnjọ ló ń sẹ́ yẹ́.
Ẹ sà ẹ béèrè pé ta ló lu ẹyọ kan yẹn fún.
Ń gbọ́ ta ló lo ẹyọ kan yẹn.
Ìyá Òṣogbo ni.
Ìyá Òṣogbo ni. Ọmọ kan wà ní JSS 3 sà. Ìyá Òṣogbo là ń pè, ọmọ 14 years ni. Ó ti lo Ìyá Òṣogbo pẹ̀lú condom.
Èmi mọ̀ pé wèrè ni ọ́. Èyí fura pé wèrè ni ọ́ tẹ́lẹ̀. Ìyá Òṣogbo tí ń ṣe tíátà lèmi máa ń sọ. Ọmọ olórí burúkú wọn náà díẹ̀ sí tó lókè ní fún.
Mr. Adisa, kò bá jẹ́ ìyá eléwé ló lò fún. Sórí wàá produce yóò sogbo tó lò fún yẹn, ẹ jọ wá síbí tẹ́ fi lo pack kan, tẹ́ fi lo kó ẹyọ kan lódólódó báyìí, ẹ produce ara yín fún mi, màá rí. Now sórí gbogbo orú ìwà kàtìkàtì tí mò ń bá lọ́wọ́ ẹ̀ yìí kò tiẹ̀ jẹ́ kí n fẹ́ like ẹ. Ibi ló bá mi tíṣà yìí ń sìn. Ó ń kọ́ àwọn ọmọ dáadáa, ó ṣe gbogbo àwọn kan tó yẹ kó ṣe. Ìwọ nìkan sáá bí kí rí ẹ kó máa máwọn ọmọ kékèké, kó máa ra ojú wọn mára, kó máa fà wọn mára, kó máa ṣe rúdúrúdú.
Mo fẹ́ ká yùsùn mọ́ra kán lè fọkàn sí.
Shut up, my friend. Fọkàn sí ìwé ní gbogbo tí mo bá tó ṣe. Now gbogbo rádaràda yẹn mi ò fẹ́ nílé ìwé mi.
Thank you.
Lẹ́yìn náà mo fi eléyìí mo fi fún ẹ létí torí mo mọ̀ pé ó níyàwó ńlé, ó dẹ̀ lọ́mọ ńlé tó máa jẹun. Sọwárẹ́ lẹ́yìn tó ṣẹlẹ̀ yìí mo fi fún ẹ létí, tí n bá tún rírú ẹ̀ lọ́wọ́ ẹjọ́ mi màá sàkẹ́ dànù wọ́n rádaràda yìí.
Ṣiṣẹ́ rí.
Get out! Get out! Ọ̀gá sọ bẹ́ẹ̀. Get out! Ẹ wọ́n máa lọ sí yàrá. Ẹ máa lọ. Idiot. Hey, come here! Come here. Bring that condom. Bring it! Bring it! Idiot.
Hey! Hey!
Ẹ̀dá ò dàbí
Mister! Ah, bring you to bring that condom.
Ṣẹlẹ̀ sà.
Yes.
Mo bá lọ destroy ni.
Ojú ẹ̀dá mọ́ fẹ́fẹ́.
Yes.
Bínú ṣe dúdú tó kò mà sẹ́ni tó mọ̀.
Go, ẹ sà.
English.
Ọjọ́ gbogbo ní tó lè.
English.
Ọjọ́ kan ẹ̀san ní tọ́lọ́hún.
Yes.
Ó tún aláṣejù, òkété ti bọ̀rù mọ́ ẹ lọ́wọ́.
Èmi
Inú ẹ̀dá ò dàbí òde o.
Ọjẹ yẹ.
Ojú ẹ̀dá mọ́ fẹ́fẹ́. Bínú ṣe dúdú tó kò má sẹ́ni tó mọ̀. Ọjọ́ gbogbo ní tólè, ọjọ́ kan ẹ̀san ní tọ́lọ́hún. Ó tún aláṣejù, òkété ti bọ̀rù mọ́ ẹ lọ́wọ́.
Yé ẹyẹ ni o. Ní ṣe tó lọ́wọ́ ṣe fíò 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 fíò.
Inú ilé wa ní bíbá yìí.
Ìwọ náà ṣe máa múlẹ̀ sí rubí.
Ẹyẹ ò kọjá, ẹ mọ̀ pé mi sọ fún yín pé aláwo lọkọ mi.
Raza.
Aya bàbá.
Ẹ káàbọ̀.
Ya yìí ọ.
Raza.
Rúmọlẹ̀ ó gbọ́ díẹ̀. Bàbá ní ó lo ìyàgbó. Ńlẹ́.
Ẹ̀sà.
Ńlẹ́.
Ẹ̀sà.
Ojú rẹ̀ rí bákan bákan.
Ìgò tí mo fi sójú ní sàmúlògó ní sà.
Yétúndé.
Ẹ jókòó, máa ṣàlàyé fún yín. Ẹ rọra. Olùkọ́ iléèwé mi tí mò ń sọ fún yín.
Tó ní yé ọkọ sóhun rèé. Ẹ̀yìn ká má fọ̀ pápọ̀ lọ́pọ̀ lọ́pẹ̀jọ. Èmi mo ní ó pè ọ́ wá. Látàrí iṣẹ́ tí mò ń ṣe yìí, mo fẹ́ kó lọ wájú sí i. Mo fẹ́ gbé lárugẹ. Gbogbo àwọn tá a jọ ṣèwé dàgbà ṣàwáwù, wọ́n ti ló lọ, wọ́n ti ní lọ síwájú, wọ́n ní dúkìá. Ńgbà táyà àtọmọ wọn kàwé, aya mi kàwé o, àmọ́ kò tó. Ni mo fi ní ó mú ọ wá. Àwọn tí mo olùkọ́ni tí mo ń kọ́ni lẹ́yìn ẹ̀kọ́ àkọ́yege tí wàá máa kọ́ lé àbí kọ́ mọ́ kọ́ lé ara rẹ̀ ni mo fi ní ó mú ọ wá. Àmọ́ bọ́ bá lè ṣe é bí mo ṣe fẹ́, tínú mi dùn, wọ́n jọ ọ́ lójú. Torí mo fẹ́ gbé iṣẹ́ yìí lárugẹ láàrin ọba ìlú, ìjòyè ìlú, ọ̀tọ̀kùlú ìlú, aláṣẹ ìlú, àtàrẹ ìlú, kán mọ̀ pé èmi ni.
Mo kí yín kú oríire pé Ọlọ́run tiẹ̀ lè fún yín nírú ìyàwó báyìí. Ah! Ó fẹ́ ka ìwé, ṣùgbọ́n àti kàwé ẹ̀ kó pass, kó máa sọ òyìnbó, kó responsible, ó kù sọ́wọ́ yín. Nígbà tẹ́ ti fà lé mi lọ́wọ́ ń sìn pé kí n kọ́ ní ìwé, àwọn ìwé kan wà tí a máa tà fún yín, tẹ́ bá lè ra, inú mi á dùn. Mẹ́ta kan kọ́kọ́ wà: jọ,
Ìjọ.
Gra àti fì.
Mẹ́ta.
Mẹ́ta nìyẹn. Àwa kù ma, ti, ma, tis, ó di méje.
Ó di méje.
Ó kù i, is nìyẹn o, tí, rì.
10.
Ó di 10. Lẹ́yìn ẹ̀ ló wá kù ògbójú ọdẹ ní gbórúmọlẹ̀, ìrìnkèrindò ní ogbó elégbèje, àdìtú Olódùmarè.
11. 12. 13.
Lẹ́yìn yẹn wá kù àkàrà ògùn, ìmọ́dòye, olóyọ̀, elégbèje ọdẹ, èfòyẹ.
Ó tó bá wọn.
Àwọn òwe lóríṣiríṣi.
Ó àlọ́ ó tó bá wọn. Fúnra ara mi mo tún fi ìwé 10 kún wọ̀lọ́ àmọ́ bí ìtọ́ lera tọ́tọ́.
Ó ti mọ̀ wé.
Èrò ń gbogbo rẹ̀ jẹ́.
Gbogbo owó tí ìwé yẹn máa ná yín ní ìsìn, tápẹ́lẹ̀ ìwé láti fẹ́ rà fún yín, 52,000.
Èló ní jẹ́ báwọn?
52,000. Ṣùgbọ́n tó wáyé pàfẹ́ lọ́ra ń ta ni, 60,000 ni.
Péré. Yétúndé, ọ sọ fún ilé irúnmọlẹ̀ lọ́wọ́ yìí, àwọn ní ọ̀nìyànjú rẹ̀ ọgbọ́n kọ́dà bójú bẹ́ẹ̀ bó sọ̀sọ̀ ọ̀sẹ̀ lọ fẹ́ mọ́ ra kò ṣe nǹkan kan ọgbọ́n wàá gbọ́ o. Ní kùtù hàì lóòrọ̀ ọ̀la, ìwọ ni kí n jírí o, kọ́ wa gbowó o. Bọ́ ọ bá lè ṣiṣẹ́ òun láṣẹ yọrí láṣẹ yege bí mo ti fẹ́, ọ gbádùn mi.
Ah, your husband is mad.
Kí ni ń jẹ́ báwọn?
Mo ní ẹ mú iṣẹ́ yín ní ọ̀kúnkúndùn.
Kí ni kí wọ́n á fi
Tá a sọ pé your husband is mad, ẹ wà ní yes.
Yes.
Your husband is mad.
Yes. Yétúndé, yes.
Ẹ já lọ.
Yes.
Ọ̀rọ̀ títàn.
Yétúndé, jẹ́ kí n rí láàárọ̀ làwọn. Ọgbọ́n.
Tíṣẹ́ yàrá dá ìlú náà sọ lórí ẹ̀fọ́ ẹ, you are mad.
Àwọn orúmọlẹ̀ rẹ̀ mú ọ lówó ọkọ̀.
Ẹ sà. Tẹ́ bá ní you are mad, ẹni yes.
Owó orúmọlẹ̀ ni o.
Kò sí wàhálà.
O ti dọ́mọ mi nù. Ọgbọ́n. O ti dọ́mọ mi o.
Kò sí wàhálà sà.
Èmi kí mi kan lè mi ọmọ gẹ́gẹ́ bí mo ti wílẹ̀ kan o.
Yes, sir.
Ọgbọ́n mi.
Á tó 10,000.
Owó ọkọ̀ ni o. Ọkọ̀ náà nìkan ìwọ o. Ọgbọ́n. Àwọn orúmọlẹ̀ ní fún ọ.
Ẹ̀rọ òkè wọn mọ̀lẹ́ pín sí méjì ni.
Àwọn orúmọlẹ̀ ò ní jẹun.
Ẹ yẹ sà, ẹ já wà lọ.
Ẹ fẹ́ sùn wọ́n sí.
Ẹ sùn wọ́n mọ̀ pẹ́ o.
Ẹ sà.
Mọ̀ pẹ́ o.
Ẹ ṣe kẹ sà.
Ọ̀gá rẹ o.
Ẹ bá gbàgbé ìbò yẹn yọ mad.
Yes.
Ẹ ṣe sà. Ẹ ṣe kẹ sà o.
Ẹ gbà.
Bínú ṣe dúdú tó kò mà sẹ́ni tó mọ̀. Ọjọ́ gbogbo ní tó lè, ọjọ́ kan ẹ̀san ní tọ́lọ́hún.
Ṣé má kúrò fún Ọmọ ni ẹ.
Ó tán aláṣejù. Òkété ti bọ̀.
Sórí babaláwo tó jẹ́ ọkọ ẹ̀yìn ní tó lè fi enjoy ẹ ni pé àwọn máa ń lògùn jẹ̀díjẹ̀dí ọ̀pọ̀ ní gbogbo àwọn dán oríṣiríṣi gbòógì yẹn. If not, kò wọ́ ọ̀tẹ̀, kò wọ́ ọ̀tẹ̀, kò wọ́ ọ̀tẹ̀, kò wọ́ ọ̀tẹ̀, kò wọ́ ọ̀tẹ̀. Ṣùgbọ́n mo máa wọ̀rí, máa wọ̀rí, máa by the time tọ̀wọ́ ẹ mo sọ fún mo ní ẹ tá fi máa rí ìyàwó ẹ wàá ṣì mọ̀. Mo promise ẹ, kò sí nǹkan tó fẹ́ láyé tí mi lè ṣe fún ẹ. Mo promise ẹ.
Àwọn pẹ́ ń promise mi.
Tí wọ́n bá ti ṣe ni mo fẹ́, tí wọ́n bá ti ṣe nǹkan tí mo fẹ́. Ọmọ tá a máa ṣe sìn, mo fẹ́ ká wo bí a ṣe lè gba owó tó 200,000 lọ́wọ́ ọkọ ẹ̀ sìn. Máa gbọ́, 70,000 ní tiẹ̀ nú ẹ̀, kò fi tó bá wù ẹ̀ kí mi náà fi 30,000 ká máa fi ṣe fàájì bí. Torí tí mo fẹ́ ṣe ń sìn ni pé mo fẹ́ sanwó oṣù kan sílẹ̀ bí permanent, kó jẹ́ everyday. Tá a bá lọ school láàárọ̀, àkọ́wá ṣe ń bì. Tá a bá ti kún school, àpàdé bì. Tá a bá lọ school láàárọ̀, àṣẹ ń bì everyday everyday. Mo fẹ́ rù kí n kàn kú dán orí báyìí kó dórí nìkan ló kù.
Èmi gan kọ́.
Ìwọ máa wá òkè.
Èmi gan máa rù.
O ò lè rú obìnrin ò rù ìwé obìnrin ò rù ìwé.
Ẹ fọ́ nìkan.
Aṣọ orí ẹ̀rí tó rí lásán. Yé olúwa ò ní fọwọ́kẹ́ yóò dá.
Ohun tó ṣe òjijì lẹ́ni kejì ẹ̀dá tí ó ṣàlàyé ìwà ẹ̀rí ọkàn rẹ̀ yóò sì dá ọ lẹ́jọ́.
Ìwà ìbàjẹ́ tẹ́dá bá wà ṣe pamọ́ ní Ṣàṣegbé Ojú ẹ̀dá ò tó ojú Olúwa ń wò ẹ́.
Àṣepamọ́ ni o. Láíláí.
Ó jèrè ohun tó bá ṣe.
Tẹ bá ń gbọ́ ẹ já wọn sí, báwa sí ló sọ bẹ́ẹ̀, oríta já wọn sí ìdẹ́lá ṣe kí ni láwa yìí, mo sáré wá já yín sí ni. Ṣẹ́rí Yétúndé ọmọ ẹlẹ́tẹ̀mí ni nǹkan kan tó ń ṣẹlẹ̀ láàrin ẹ̀yin Mr Badmus English teacher. So Yétúndé ti sọ everything fẹ́mi o. Ṣẹ́rí gbogbo bó ṣe ń kó wọlé tó ń kówé jáde, kò ṣe Mr Badmus ọkàn fi ṣe kí ni wọ́n fi ń róòpù yìí ni o. Mo ní kí sáré wá já yín sí, kẹ́ńgọ́ ṣé kí ni kẹ́ jára yín sí.
Lóhùn kan gbogbo question paper òun ló gbé dọ́dọ̀ wọn tí gbogbo àwọn ọ̀rẹ́ Yétúndé ń fi rí.
Ẹ nà.
Mo ń wò náà pé ọ́fíìsì yìí títì ní tipa lẹ́yìn English teacher àtàwọn tíṣà kankan tí ń wọnú ọ́fíìsì ọ̀gá, bó ni ìwé ó ṣe dọ́dọ̀ ọmọ yìí, so òun ní ṣiṣẹ́ wọn.
Ẹ nà.
Gbàdámọ́sí ni. Ayọ̀ ní tiẹ̀. Ẹ wà lọ́ba kó skul.
Ohun tí mo wá sọ fún yín ní ẹ kò jù bẹ́ẹ̀ náà lọ o, kẹ́dẹ̀ mọ́ bẹ́ẹ̀ má ṣe kí ni bẹ́ẹ̀ máa ṣe fara yín lọ́dọ̀ principal ó tán.
Ẹ ṣé bó ti ń wò mí orí mi fọ́ká síbẹ̀.
Orí yín dàrú síbẹ̀.
Ọ̀gbọ́n ọmọ tó ṣẹlẹ̀ ó bẹ́ mi yọ dàrú kó sórí àwọn tí orí wọn bá dàrú arò Yaba ibìkan tó wà tí wọ́n ti ń wo wèrè lÓgbómọ̀ṣọ́, ibẹ̀ ni ẹ máa kó wọn lọ.
Irọ́ àṣà táwọn ló ń ta sí ni tẹ́ bá gbọ́ orí yín dàrú síbẹ̀, orí yín ti wà ń bẹ̀ jù nìyẹn.
Já ló fọ́ká.
Ó da orí yín fọ́ká síbẹ̀ náà.
Ọmọ ni ọ.
Ta ló sọ fún yín?
Mọ́lá làrí mi máa lọ tiẹ̀, kò sí wàhálà, kò sí wàhálà. Wo kò sí wàhálà.
Bínú ṣe dúdú tó kò mà sẹ́ni tó mọ̀.
Badmus.
Ọjọ́ gbogbo ní tó lè, ọjọ́ kan ẹ̀san ní tọ́lọ́hún. Ó tán aláṣejù, òkété ti bọ̀rù mọ́ ẹ lọ́wọ́.
Burúkú èèyàn lásán. Òbí ti kọrin tán, ó ní àwọn èèyàn lásán ti bèèyàn rere jẹ́. Mi ò dẹ̀ ní jẹ́ kẹ́ bà skul mi jẹ́. Lórí gbogbo tó ṣẹlẹ̀ yìí, máa fòpin sílẹ̀ yìí. Now, lórí tó ṣẹlẹ̀ yìí, mo máa tó jẹ́ kó ṣe bẹ́ẹ̀, mo máa tó jẹ́ kó hùwà yẹn. Ìwọ wá lọ kó kíní paper exam, gbogbo àwọn question paper, ó wá mú gbogbo kíní yẹn, ó wá kó, àbí ó kó nínú school yìí.
Wọ́n ní kì í ṣe àkọ́kọ́ náà, àwọn ọmọ ẹ̀sọ́ wọ́n ní kì í ṣe àkọ́kọ́.
Adisco,
Ah, ṣé wọ́n ò jọ o Level tí wọ́n àti dání jọ wà, oníkàlùkù ni tiẹ̀ ní.
Level tá a jọ wà.
Listen.
Sọ̀sọ̀.
Ṣé ẹ̀yin ni ó kó kíní question paper yẹn fún?
Ó dẹ sọ̀rọ̀ náà.
Wọ́n kọ́ mọ̀ bá wí ni.
Ó ní pé Mr. Badmus ló fún un ní question paper.
Ẹ̀ẹ́n, mo mọ tó jẹ́ kó máa ṣe bẹ́ẹ̀ nítorí pé nígbà tí ẹnìkejì ẹ tó ṣẹ̀ lọ́jọ́ sí, mo wá mú ẹ̀ṣẹ̀ yẹn, mo fi fọ́ létí pé kó má ṣe bẹ́ẹ̀ mọ́. Bóyá torí ìyẹn nìwọ náà wá rò tí wọn náà rò pé bóyá ọkàn lè ṣe tó wù ẹ́, màá dáríjì ẹ́. For doing this, màá rí i pé mo mú ẹ lọ sí police station, láti bí wàá lọ sí cell, from cell to prison, from prison to firing squad, from firing squad to hanging, from hanging to hell, fire hell. You roasted to ashes, burnt to ashes. Nonsense man, you are nanatity, idiot of you. Put the cap on the street, his and him. I don't know what is a talk. I stop you. From now on, Mr. Badmus, you are sacked.
Ah, yes.
You are sacked. Everybody get away.
Àwọn ọmọ kí n lọ discipline wọn.
Go.
Ẹ yá ká kókó sí.
Mr. Badmus, you are sacked. SAKT.
Jẹ́rù tìyàwó àtọmọ mi sá.
Tí o bá rọ tìyàwó àtọmọ, ṣé yẹ kó máa gbogbo orúwà dáadáa tó wù yẹn? O fẹ́ bà skul mi jẹ́. Tìyàwó àtọmọ ni mò ń rò mọ́ lára tẹ́lẹ̀ tí mo fi sọ pé bóyá kínní bẹ́ẹ̀ bá ti sẹ̀ màá nítorí ìyàwó yín á jẹun, ọmọ yín á jẹun, ẹ wá take yẹn for granted, ẹ wá hùwà tó wù yín, ẹ ṣe oríṣiríṣi ìwà tó wù yín. Now you are sacked.
Ah!
Yes.
Kí mo fẹ́ máa jẹ sà?
Máa jẹ pépà. Ok, kí n rò pé ìyàwó yín á jẹun, ọmọ yín náà á dẹ̀ jẹun. Mi ò dẹ̀ fẹ́ kọ́ lọ́run jẹ́ mi ìfẹ́ tí ara yín ṣe Ọlọ́run. Mo suspend ẹ.
Ẹ sà.
For the meantime, mo suspend ẹ. No.
Ṣé mi wá rí sà?
No! No! No!
Gbogbo ohun tó ti ń ṣẹlẹ̀, mo ti mọ ibi tó ti wá ìyànda dé.
Rẹ̀ wò. Tó bá fi ru èyí lọ, ṣó lè gbà á? Ká tó fi gígùn ọmọ ẹyẹ, ká fi pẹ̀pẹ̀ gúnra ẹni wò, ká wo bó ṣe rí.
Ìwọ lọ lóyún àbí? Ìwọ di ẹ rárá sà. Ìwọ tí mo rò pé fájì ni ẹ, kí ni hun fájì ni ẹ? O ti mọ ọkùnrin, èwo ni hun, èwo ni hun? Fájì ni ẹ? O ti mọ ọkùnrin, o ti mọ ọkùnrin, olórí burúkú, o ti mọ ọkùnrin. Nítorí ọdọ tó fọ ya ìṣó ìṣó máa jọ ẹ lójú.
Ah, daddy. Ah! Yes! Daddy!
Sorry, sorry. Ìwọ ó disgrace teacher. Ìwọ tí mo fọ ọmọ mi yẹn kẹ pé ọmọ mi fine, ọmọ mi fine, ọmọ Tinubu ló máa fẹ́, ọmọ Daniel ló máa fẹ́, olóyún at age of 15 àbí? Èmi ni máa pa ẹ́ fúnra mi. Mo promise, èmi ni máa pa ẹ́ fúnra mi.
Daddy, ẹ jọ̀ọ́.
Ó ti disvirgin, ó ti disvirgin. Ẹ mélòó ló tó doyún? Ẹ mélòó ló doyún? Ọgbọ́n mi dáadáa, ẹ mélòó ló doyún? Ẹ̀ẹ̀kan wàá mú lọ́rọ̀ ẹ̀ tó pẹ̀lú oyún. Ọ̀ ẹ̀ máa bẹ́ orí ẹ ni. Ìṣó yóò lè lọ. Sórí sótìrì sótìrì ọ̀fẹ́ ta lọ, ọ̀fẹ́ ta lọ, sọgbà padà, sọgbà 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 kó dúró dáadáa mọ́ ìbátan máa
Tíṣà rere ni ó kọ́ wa. Mr. Teacher. Ká lè dèèyàn rere. Mr. Teacher. Má bà wá láyé jẹ́. Mr. Teacher. Ká lè dènìyàn lọ́la. Mr. Teacher. Ẹ o ẹ o ẹ. Mr. Teacher. Mr. Teacher. Àwòkọ́ṣe rere ló yẹ kẹ́ jẹ́. Ká tó dádájọ́, ká tó dórí ṣègùn òyìnbó, ìgbìyànjú tíṣà ní tíṣà tíṣà.
Yes. He get cassette. Come out. Quick. Go.
Which one?
Ìkọrin ìkọrin jogbono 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 Alhaji.
Okay, Alhaji.
Eh.
How many?
Just tested it. Tested it.
Ẹ̀yin
Alaji, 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 Alaji. N Alaji, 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 Alaji.
Le président Molokai Wesley, l'homme toujours très très fort. Maman Liliane Crépo.
Shey you no buy again?
Ké kọ́ báàgì kọ́.
Wetin concern me with that one?
Ẹ sọ ma pa ló jẹ́ kó gbé báàgì lọ.
Ó fẹ́ rà bó rà mọ́.
Mo pé etí ẹ̀ ìdí.
Etí mi ló fẹ́ rà.
Ìdè ké.
Oh, you not serious. You are not serious.
Ẹ̀kọ́ ni ó kọ́ wa.
You are not serious.
Ká lè dèèyàn rere. Mr. Teacher. Má bà wá láyé jẹ́. Mr. Teacher. Ká lè dènìyàn lọ́la. Mr. Teacher. Ẹ o ẹ o ẹ. Mr. Teacher. Mr. Teacher. Àwòkọ́ṣe rere ló yẹ kẹ́ jẹ́. Ká tó dá.
Ìwọ ni.
Ṣé bá mi pàdé ẹ ni?
Àbórí ẹ dàrú. Ìwọ fún ọmọ tèmi lóyún àbí? Ìwọ impregnate ọmọ tèmi.
Èmi tó jẹ́ pé láti kékeré mi láti sọ fún mi pé ọkọ̀ bọ́ ni mi pé mi ò mọ ibi tó ń ṣe nǹkan sí. Èmi fún wa lóyún. Ẹ wo orí tí ẹ ń fọ́ mi bí mo ṣe wà yìí.
Orí.
Yé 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 tí mo sọ pé ń fọ́ mi. Tí mo sọ pé ń fọ́ mi. Tí mo sọ pé ń fọ́ mi.
Olórí burúkú ni ẹni sọ̀rọ̀ kó máa ṣeré ni.
Èmi Àdìgún alápò méjì.
Èyí rè.
Èmi Àdìgún alápò méjì. Ìyá jẹ mí. Èmi Àdìgún alápò méjì tó bá bí yàrá yàrá rẹ̀ máa bọ̀ ẹ máa bọ̀. Jẹgbóná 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 báàgì la. Jẹgbóná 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 fọ́ọ̀nù la. Jẹgbóná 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 fọ́ọ̀nù kejì. Jẹgbóná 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 ẹ̀yin náà tún kọ́ sí i dẹ́. Ẹ máa bọ̀, ẹ ti pọ̀ tó ìyá yọ ìwà ìyá láyà yọ ìwà ẹ lọ pọ̀ sí wa. Yẹ́ẹ̀ aládùúgbò.
Rẹ̀mí fi ẹ̀mí ẹ̀ lẹ̀ fún mi kémi ba lè gbáyé.
Wálé fẹ́ pa mí, owó yẹn fẹ́ pa mí mọ́ mi.
Àwọn Yorùbá ní ẹni tá a bá bá nájà là ń wò, a kì í wá ariwo ọjà.
Ariwo ọjà máa dìyàn létí ńgbà míì.
Daddy, owó tẹ sọ pé ẹ fẹ́ fún mi.
Ṣé o mọ̀ pé you're a very intelligent person and you're beautiful and.
Ó yé mi, ó dẹ̀ yé ìyàwó mi. Mi ò.
Mr. Teacher. Ká lè dènìyàn lọ́la. Mr. Teacher. Ẹ o ẹ o ẹ. Mr. Teacher. Mr. Teacher. Àwòkọ́ṣe rere ló yẹ kẹ́ jẹ́. Ká tó dádájọ́.
Ká bá kẹ́kọ̀ọ́. Ẹ̀ka olùkọ́. Yára nìkan ló fẹ́ tì. Kí ló fẹ́ tì? Ọlẹ̀ mọ́ bẹ̀, ètí ń dùn. Àwọn ayé gbọ́ létí. Kí láti lẹ̀ kan mẹ́tọ́ orí àbúrú ni. Ọ̀yà lọ kí lọ́wọ́ yọ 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 tó lọ́wọ́ rẹ̀. Nílò káwá kíláàsì. Jọ. Èyí tí mo kọ́ yín lánàá, òun ni òwe ilẹ̀ Yorùbá. Kí mo pè é? Òwe ilẹ̀ Yorùbá. Ní àná mo fún yín ní oríṣiríṣi òwe tí ń bẹ nílẹ̀ Yorùbá. Ẹ̀dùn kìíní, ká má máa dá yín mọ̀ náà nìṣòro. Èwo ni mo lébòde nínú ìlànà? Ìwọ ni. Ó dàbí pé níbi tá a bá dé gan, n ó pe ọ̀gá ìbejì tí ẹ kó sí lọ́rùn ti pọ̀ jù nínú kíláàsì. Ẹ jẹ́ sẹ́ráyè mi. Èwo ni ọ̀sẹ̀ ló yẹ èwo láàmú báyìí?
Ẹ̀kọ́ rẹ̀ ni ó kọ́ wa.
Ó yẹ jókòó.
Ká lè dèèyàn rere.
Mo bá tẹ̀ àárín bí mo bá ṣẹ̀bẹ̀jì ṣé bí ló yẹ kí wọ́n ti yọ ọdún ẹ̀ lára mi sálámà ìkó tún ṣẹ̀bẹ̀jì inú yín nìsín tí kejì rẹ̀ ti kú. Ẹ̀yìn pa òwe kan fún mi tó dìrọ̀ mọ́ ìjà gbára ọyọ́mọ̀gbọ́.
Ọ̀làjúdé, ọ̀làjúdé la wá gbàgbé àṣà ìdílé wa. Ọ̀làjúdé la wá gbàgbé àṣà ìbílẹ̀ wa, civilization.
Ẹ̀dùn lọ́bí o ti rẹ́ni sọ fún
No, sir.
ọ. Ọ̀rẹ́ ọ wèrè ni ọ o, orí yín ọ̀dà ni wèrè lọ́rẹ̀ ni o, ọ̀rẹ́ ọ gan o, bí yóò rẹ̀ yẹn pé ọ wèrè wèrè ni ọ o. Kọ́ ọ̀pá òwe tọ́jú ọmọ ìjàngbara ẹni ọ̀làjúdé àbí. Padà jókòó ibi kíláàsì yìí lọ́wọ́ wà títí gbogbo ẹgbẹ́ rẹ tí mú ìjáde fún pé.
Ni ó kọ́ wa. Mr. Teacher. Ká lè dèèyàn rere.
Wọ́n wo ìrìn òsì ni wọ́n rí o, ọ̀rìn rìn ní nígbà pọ̀ látọ̀run ṣé lórí ibú wèrè tó yẹ kó tẹ̀lé rè àbámọ̀ kó ṣe.
Má bà wá jẹ́. Mr. Ká lè jẹ́ ènìyàn lọ́la. Mr. Teacher. Mr. Mr.
Sọ́rí sà náà ni sọ́rí sà.
Teacher, àwòkọ́ṣe rere
Àwọn ìyá yìí mọ̀ ní sọ̀rọ̀ Ọlọ́run ìjẹ́ báwọn bíbèjì láyé mi nílùú Èkó ń bí táwa yìí, nílùú táwa yìí, ìbejì náà sọ di bísínẹ́sì. Tí wọ́n bá níyàwó ẹlòmíì bíbèjì báyìí yóò máa jó ní kó tó lọ síbítù tó lọ́wọ́ kó wọ́n máa fi gbowó wíkẹ́ndì ni. Orí bíríìjì onípa gbogbo bíríìjì Èkó wọ́n ti sọ́dọ̀ ọ́fíìsì àwọn ìyá ìbejì. Fáṣọlá tó bá yín tún ṣe nísìn ó ti kọ́fà rẹ̀ lórí òjò nípa bèjì. Wọ́n ti gbé yín tọrọ bára orí yín ti yọ inú òrùn burúkú kó tó di pé Fáṣọlá dórí oyè. Ìwọ kọ́ ọ̀pá òwe tọ́jọ́ mọ́ ìjàngbara ọwọ́ nǹkan ọ̀làjúdé. Wèrè làwọn ìyá yín náà ń ṣe kiri orí bíríìjì ẹni ẹ̀ka méjì o, ẹ̀ta méjì lọ́rẹ́ o, ẹ̀rẹ́ méjì ń ṣẹ́ o, ẹ̀ta méjì ta lọ́rọ̀ wọn ṣẹ́. Wọ kò sí làákàyè kankan lórí wọn. Ohun tí mo fẹ́ kọ́ yín lónìí ẹni òrìṣà kí n mọ̀ pé. Òrìṣà. Kí leléyìí? Òrìṣà. Kí ni wọ́n ń pè ní òrìṣà? Òrìṣà, kí ni ìyàtọ̀ tí ń bẹ láàrin òrìṣà àti ọmọnìyàn? Oríṣiríṣi òrìṣà ní ń bẹ. Ọwọ́ àná wọ́n báyìí kó o máa dárúkọ òrìṣà kọ̀ọ̀kan tó o bá mọ̀ fún mi. Ìrẹ́.
Òrìṣà onígbá. Onígbá.
Òrìṣà onígbá karabas. Ẹ ṣé o mọ òrìṣà oníṣẹ́lẹ̀?
Ìrọ̀ òrìṣà onígbá ni mo mọ̀.
Ọ̀ọ́dẹ́ làákàyè kankan ọ̀dẹ̀. Ìrẹ́.
Òrìṣàbùnmi. Òrìṣàbùnmi.
Òrìṣà bùnmi. Ìkejì àwòrò àbí? Pẹ̀lábìjà àbí? Ìjà tàbá bẹ́ẹ̀.
Ọ̀rá sà.
Wá wá sà. Ẹ wo àrélù. Dọ́kọ̀! Òrìṣà bùnmi. Ìwọ.
Òrìṣà alámọ̀yè.
Ẹ gbọ́.
Òrìṣà alámọ̀yè.
Alámọ̀yè. Ọmọ ìlú òní ọ.
Ogun State.
Bàbá ẹ ń purọ́ fún ọ. Egun, ọmọ egun. Lójú rẹ gẹ̀yìn ó ti rí pé gùn ni ọ, ọjọ́ ń tẹ̀wá gẹ̀yìn. Alámọ̀yè. Ìrẹ́ ìwọ ìwọ.
Òrìṣà Ọ̀ṣun.
Ẹ fún ní àtẹ̀wọ́. Òrìṣà Ọ̀ṣun ìkan gbòógì nínú gbogbo òrìṣà tá a nílẹ̀ Yorùbá. Tí wọ́n ń ṣe ọdún rẹ̀ lọ́dọọdún lára òrìṣà ni. Ẹ gbọ́, ẹ fún látàwọlé ẹ̀kan sí. Ìyá tó ṣerun òrìṣà míì lẹ́yìn Ọ̀ṣun.
Òrìṣà Rẹ́mọ.
Ń gbọ́.
Òrìṣà Rẹ́mọ.
Ọmọ yín tó mélòó báyìí? Ẹ̀yin náà ò lè kà wọ́n. Ààrẹ mọ́lẹ̀ ń bọ̀ lóòótọ́. Òrìṣà tí ó tún kà lẹ́yìn Ọ̀ṣun ẹni òrìṣà Ògún. Kí ni mo pè é? Òrìṣà Ògún. Ògún ní kìíní láká yí ọ̀sìn mọ́lẹ̀. Olómi ńlẹ̀ fẹ̀jẹ̀wẹ̀ ọ̀làsán ńlẹ̀ fi ìmọ̀kímọ̀ bora. Lẹ́yìn Ògún a tún ní Òrìṣà Ṣàngó. Kí ni mo pè é? Òrìṣà Ṣàngó. Ẹ lè sọ̀rọ̀. Òrìṣà Ṣàngó. Òrìṣà Ṣàngó òun ni iná lórí, iná lẹ́nu, ajísáyé gbẹgẹ́ ọkọ̀ ìyá olórógbó.
Ẹ káàárọ̀.
Èmi ní Ṣàngó.
Ẹ gbọ́, kí ló dé tẹ́ fi lọ́mọ mi school?
Iṣẹ́ ẹ fẹ́ gbọ́? Láti bíi táàmù kẹta tá a ti wà nínú iléèwé yìí, ọmọ yìí ò sanwó táàmù kan, tọ́já sí wípé kò sanwó kankan nínú ọdún yìí. Níwọ̀n bá àgbà tí ò sì sanwó kankan nígbà tá a bẹ̀rẹ̀ ọdún yìí ni wípé èmi náà ò ní rí àǹfààní àti mú owó lọlé fún ìyá Mùsùlùmá. Gbóhùn ọ̀bá sì ti mú owó lọlé fún ìyá Mùsùlùmá, gbogbo tẹ́mi náà bá ń kọ́ òun náà òfúùtù fẹ́ tẹ̀mí kò lè gbọ́ kankan. Ẹlẹ́dàá àwọn ọmọ òní yóò yé ni mo ṣe kúkú lé e kó tó di pẹ́lẹ́dàá àwọn ọmọ bẹ̀ sí bá jà.
Ẹ̀rín pẹ̀ fọ́ ni gan-an. Ṣé ẹ mọ̀ ni? Ìgbà yẹn wá ń kọ́ torí pé ọmọ jẹ́wọ́ school lẹ ṣe wá lé wálé wá bá mi. Ṣé òun ló máa kọ́ jẹ́wọ́ school léèwé yìí ni? Ẹ fọ́ ni gan. Káwá ń bọ̀ torí mi ò bá yín ní ẹjọ́ rárá. Èmi àti ọ̀gá yín òun lẹ́lẹ́jọ́. Èmi àtọ̀gá yín ọmọ níṣó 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 lọ́fíìsì ọ̀gá yín, èmi àtọ̀gá yín lẹ́lẹ́jọ́, mò ń bọ̀.
Sẹ́ẹ̀rí, ẹ wo bó ṣe sọ̀rọ̀. Kí ni ẹ̀kọ́ tí ọmọ ìlérí kọ́ látara tí ìyá rẹ̀ ṣe o? Ẹ̀já fi tiwọn lẹ̀. Ìyàwó tiẹ̀ tó náà tún dúró gẹ́gẹ́ bí òòṣà ńgbà bá débẹ̀ wọ́n máa ṣàlàyé gbogbo tẹ̀ fún yín. Òun ni òrìṣà Ọya. Kí ni mo pè é? Òrìṣà Ọya. Lẹ́yìn Ọya a ní Ọbalúayé. Kí ni mo pè é? Ọbalúayé. Ọbalúayé yìí òun ló jẹ́ pé tó bá wọlé tì yàn, gbogbo Yorùbá gbà pé èèyàn ò gbọ́dọ̀ rí ìbínú Ọbalúayé, torí tó bá wọlé tì yàn ẹni máa fa tìta kí wọ́n ní wọlé tì yàn o. Àlè ríjà Ọbalúayé o. Ẹ wo, ẹ jẹ́ ìyọjú sí ọ̀gá olùkọ́ pátápátá. Obìnrin tó lọ yìí kọ́ máa lọ fi ẹnu bàtà rẹ̀ jẹ́ lọ́hùn. Ṣé ẹ ti gbọ́? Ẹ máa kọ́.
Rere ni ó kọ́ wa. Mr. Teacher. Ká lè dèèyàn rere. Mr. Teacher. Má bà wá láyé jẹ́. Mr. Teacher. Ká lè jẹ́ ènìyàn lọ́la. Mr. Teacher. Ẹ o ẹ o ẹ. Mr. Teacher. Mr. Teacher.
Lẹ́yìn òrìṣà Ọbalúayé ni a tún ní òrìṣà àbèjì.
Àwòkọ́ṣe rere
Kí ni mo pè é?
Ká tó dáadáa, ká tó dórí ṣègùn òyìnbó. Ìgbìyànjú tíṣà ní tíṣà tíṣà làwòkọ́ṣe àwa olùkọ́.
Pé fún mi ní rìsíìtì ọmọ yìí ni. Àyẹ̀wò bí tíṣà ń ṣe ń disgrace ọmọ mi.
O mọ tó ṣẹlẹ̀, ìwọ fi gbogbo yẹn lẹ̀. Bó ṣe rìsíìtì ọdún 5 máa kọ fún ẹ.
Ó bẹ́tà.
Èmi ni mo ní iléèwé mi. Tó bá sọ pé tó ń bá látàjù máa lè dànù ní.
Ẹ̀kọ́ rẹ̀ ni ó kọ́ wa. Mr. Teacher. Ká lè dèèyàn rere. Mr. Teacher. Má bà wá láyé jẹ́.
Ogbó tí yóò
Ṣé èmi ni wọ́n ní fi ẹjọ́ sùn ìyá rẹ̀ ńlé tí ààrẹ wà ń pariwo mọ́ mi? Ẹ lọ pé kankan wà tí ẹ lè ṣe fún mi léwe? Ṣe èmi náà ń gbẹ̀rẹ̀ ń bá sọ̀rọ̀ yìí? Kò fẹ́ dáfá lè ya rẹ̀ ni.
Ó bọ́ ọmọ ìfọ̀.
Tíṣà yóò yẹ ọmọ mi o.
Filẹ̀, máa ké pọ̀n rí ẹ̀fún lé.
Àbá yí àlè ìyá rẹ̀ ọ̀fẹ́ dá.
Kí ló dé? Kí ló dé tó ń bú àlè ya ọmọ yìí? Àlè ya tiẹ̀ náà. Àbí àlè ya tiẹ̀ náà. Sorry for yourself. Nígbà tó ń bú àlè ya arú eléyìí sìn, tí òun náà bá bú àlè ya tiẹ̀ padà ńkọ́? Tàbí bí àlè ya ẹ̀ bá gbọ́ tó wá bọ́ síta tó bú ẹ tó bẹ̀rẹ̀ sí ń bú àlè ya tiẹ̀ náà, kí ló fẹ́ ṣe? Bẹ́ẹ̀ náà olódo ọwọ́ rẹ̀ Yorùbá mo ní kó wá kọ́ wọn bí ó lọ ń kọ́ wọlé dé ègùn nínú class, ó ń kọrin ìjìnà bébì náà kó òkú wọn náà ní tá àyè àyè ọ̀yàn bẹ́ẹ̀nù wọn. Àwọn ẹbí mi ò gbọ́ tó ń kọrin, don't be silly. Sọ pé àlè ya ẹ ló ń bú.
Àlè yá mi ni mò àlè yá ẹ ni mò ń bú.
Sọ pé àlè ya ẹ ló ń bú.
Àlè yá ẹ ni mò ń bú.
Àlè ya mi, wọ́n ní àlè ya tiẹ̀ tó dúró yìí.
Àlè yá ẹ.
Níwọ̀n tó ń kọ́ Yorùbá ló ń ṣe Yorùbá fún mi báyìí.
Kan sanwó táàmù mẹ́ta.
And then ṣé lè wé bàbá ẹ ni? Ṣé bẹ́ẹ̀ mi ni mo ní skul mi? Kí ni àkókò wájú mi? Ìrádàrà dàbí ọbẹ̀ ọlọ́kà.
Ẹ sá máa lu ọmọ ètè mi o, tẹ́ bá lu ọmọ mi wàhálà lẹ̀ ń wá o, kẹ́yà sọ fún wọn.
Tó bẹ́ẹ̀ kó tiẹ̀ ná ọmọ ẹ mọ́ láti Any day, anytime you beat this
Má lu ọmọ mi rárá o.
This guy, I fire you.
Gbogbo ohun tó ṣe òjijì lẹ́ni kejì ẹ̀dá tí ó ṣàlàyé ìwà ẹ̀rí ọkàn rẹ yóò sì dá ọ lẹ́jọ́.
Ìwà ìbàjẹ́ tí bá wà ṣe pamọ́ ní
Fire!
Àṣepamọ́ nìyàn.
Ń bú àlè ya ọmọ ẹ̀ suppose àlè ya ọmọ ẹ̀ bá yanjú sí ẹ tó bẹ̀rẹ̀ sí fire ẹ̀, kí ló máa ṣe? You are fired. Sack.
Rere ni ó kọ́ wa.
Mr. Teacher.
Ká lè dèèyàn rere.
Mr.
And not
Teacher.
Má bà wá láyé jẹ́.
Mr. Teacher.
Ká lè jẹ́ ènìyàn lọ́la.
Mr. Teacher.
Ẹ o ẹ o ẹ.
Mr. Teacher.
Mr. Teacher, àwòkọ́ṣe rere ló yẹ kẹ́ jẹ́. Ká tó dádájọ́, ká tó dóníṣègùn òyìnbó, ìgbìyànjú tíṣà ní tíṣà tíṣà làwòkọ́ṣe àwa olùkọ́.
Mr. Teacher, oh eh, Mr. Teacher.
Mo ní confidence nínú yín pé èyí lè ṣe kí ní tó máa dáa. So mo fọkàn tán yín gan, mo rí pé ẹ̀yin lè capable láti lè ṣe iṣẹ́ yìí. Ìdí rèé tí mo fi call off kí ni suspension tí mo fún yín. Torí mo ti mọ̀ yín tipẹ́ kí n tó mọ many of these teachers tí wọ́n wà nínú school yìí, ẹ̀yin ni mo ti kọ́kọ́ mọ̀. So mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ ṣe iṣẹ́ yẹn, kẹ́ ẹ bá mi handle ẹ̀ dáadáa. That's the reason why tí mo fi call suspension yẹn off. Now, nípa ti excursion tí a fẹ́ kó àwọn ọmọ lọ tí a ti jọ ń plan tẹ́lẹ̀, ẹ̀yin ni mo fẹ́ kẹ́ ẹ kó àwọn ọmọ yẹn lọ fún excursion yẹn. Gbogbo ibi tẹ́ ẹ dẹ̀ máa dé sóyè yín báyìí, ibi tẹ́ ẹ máa dé, ẹ kó wọn lọ sí National Art Theatre, Zoo, National Museum, National Stadium and International Airport. Gbogbo bẹ́ẹ̀ máa fẹ́ kẹ́ kó wọn débẹ̀, káwọn ọmọ yẹn kàn dẹ̀ gbádùn, kínú wọn dùn, kọ́kàn wọn yá sóyè báyìí. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo fẹ́ kẹ́ kó wọn débẹ̀.
Pẹ̀lú airport.
Pẹ̀lú airport. So ṣe rí owó tí mo gbé fún yín ní ọ́fíìsì ẹ, ó ní reason. Ẹ lè mú owó kẹ́ fi ṣe gbogbo àwọn ètò, bóyá ẹ fẹ́ san àwọn owó kan sílẹ̀ níbì kan ni, ẹ fẹ́ ṣe àwọn kankan ni, ẹ sì fi owó yẹn ṣe. Now, irú mọ́tò school nísìn, ẹ bá driver sọ̀rọ̀, ohun tó bá bàjẹ́ nú ẹ̀, kẹ́ rà á, kẹ́ ṣe, kẹ́ dẹ̀ ṣe gbogbo àwọn ètò yẹn dáadáa.
Ẹ jọ sà, èló ló wà nínú báàgì?
250,000 ló wà nínú báàgì, so màá dẹ̀ fẹ́ kẹ́ ná owó yẹn dáadáa.
Ẹskísà, àti National Stadium, àti International Airport, àti National Museum, àti National Art Theatre, àti zoo, gbogbo ẹ̀ làwọn ọmọ wa máa dé. Kò ní dín ẹyọ kan àfi tó bá máa lé.
Very good.
N tó wá wà very very important ni wípé, ṣé rí, èmi ò ní bá driver school sọ̀rọ̀. Èmi ní ẹ̀gbọ́n kan tó ní mọ́tò ní kí àmì tí màá máa gbé kiri fi ṣe àwọn runarounds yẹn. Tábà wá fẹ́ lọ gangan, máa lọ rent luxurious bus tó ní AC, factory fitted AC, leather seat.
Very good.
Àwọn àtàbánà school wá síwájú ẹ̀, àtàbánà school wá sí ẹ̀yìn. Àwọn ọmọ yẹn, instead of Coke, malt ni máa gbé fún wọn tó máa mu. Ẹnìkan malt méjì, ẹnìkan malt méjì. Instead of donut táwọn bàbá Chukwudi máa ń kiri pápápápá, no, I will go to Sweet Sensation of Mr Biggs. Wọ́n á ṣe special meat pie fún wọn. Àtúwọ́n á ṣe kíní kan sà, excursion cake. Ṣé excursion cake yẹn máa tóbi, wọ́n wá kọ Nikki B School síbẹ̀. So àwa bẹ̀rẹ̀ sí gé àjà fọ́tò.
Very good, very good.
Ó pọ̀, ó pọ̀ tí wọ́n ṣe.
Torí
ètò wa ṣe kókó sí ni pé 250,000 tẹ fún mi sà, máa dá 100,000 padà sí àpò school.
Very good, very good. Thank you. Tí mo sọ nìyẹn, ọlọ́pọlọ bíi tiyín báyìí, òun ni mo fẹ́ kó handle kínní yìí. Mi ò kàn lè gbé lé just ordinary person.
Yes, sir.
You know, teacher mi kàn kiri lọ́mọdé.
Ẹ gbádùn mi, sir.
Very good.
Ẹ gbádùn mi, sir.
Very good.
Thank you, sir.
Thank you.
Ṣé mo lè máa lọ wá, sir?
Ah, o lè máa lọ. You are free. You are free.
Yes, sir.
Thank you.
Sir. Yes, sir.
Ọsẹ Mr. Badmus. Thank you very much. Irú àwọn èèyàn tá à ń sọ rèé. Ah ah, ẹ wò ó pẹ̀lú ọpọlọ, ó dẹ̀ ṣiṣẹ́ yẹn, ó dẹ̀ ṣe wo àwọn ètò yẹn lẹ́sẹ̀ lẹ́sẹ̀ lẹ́sẹ̀. English ló kọ́ ní school lóòótọ́, but ó tún mọ econs. Ẹ wò bóyá ṣe tá a bá gbé Nàìjíríà lé irú eléyìí lọ́wọ́, tá a bá gbé Nàìjíríà lérú àwọn eléyìí lọ́wọ́, wọ́n á ṣe ètò ìgbé ìtàn wọn pé owó ti tán lápò ẹ, kò sí kíní kan mọ́. Àwọn eléyìí wọ́n máa tó pé owó bá pọ̀. Ó tún kọ́. Oh, in fact, you are brilliant. Ah, very good. Ah, fine. Thank you.
Inú ẹ̀dá ò dàbí òde o, ojú ẹ̀dá mọ́ fẹ́fẹ́ bí.
Inú ṣe dúdú tó kò mà sẹ́ni tó mọ̀.
Ṣé interior lẹ fẹ́ rà ní àbí exterior? 130 mọ́tò ilé.
Ah ah, eléyìí ò gbọdọ̀ ju 130 lọ. Ẹ̀yin náà wọ̀ wọ́n táyà, àyè máa tún change ẹ̀. Ẹ̀yin náà wọ̀ wọ́n gíláàsì yìí náà, àyè máa ju gbogbo ẹ̀yin máa change ẹ̀ náà.
Ẹ fẹ́ ṣe táyà, ṣe táyà. Mọ́tò eléyìí ẹ tí bá pè ní 700 ó tó bẹ́ẹ̀, but ẹ tó ní 300,000 ló pè, kò dé jù bẹ́ẹ̀ lọ. Tí ẹ bá lè ra ẹ̀wọ̀, ẹ máa lọ, kí n fẹ́ wà láà.
Ẹ dúró, a ti ń sọ gbogbo ẹ̀ látàárọ̀ náà. Ẹ wo, ẹ ta fún wa, tẹ́ bá máa ta fún wa, tẹ́ bá ta fún wa, ká máa lọ.
Àwọn mọ́tò tó dáa wọ́n kọ́ wa. Mr. Teacher. Ká lè dèèyàn rere. Mr. Teacher. Má bà wá láyé jẹ́. Mr. Teacher. Ká lè dènìyàn lọ́la.
Máa lọ, máa lọ, máa lọ.
Mr. Ẹ ta kọ́tẹ́ fẹ́ tà.
Ẹjọ́ bá yín dá sí i.
Ẹ wò, ẹ jẹ́ kó máa lọ, ẹ jẹ́ kó máa lọ, ẹ jẹ́ kó máa lọ.
Kí ló ṣẹlẹ̀ gangan?
Ẹ ṣe sà o, mọ́tò yìí la màlá fẹ́ rà. Àná ní 130 lọ́ní kò gbà. Tọ́ba bá wọn ná ní 80 or 70 kan, kí ló fẹ́ ṣe o?
Ẹ tẹ̀ wọ́n mọ́tò kèrègbè yìí kọ́ máa sọ pé kí ni. Ẹ wo, àwò lè ra ju 130 lọ o.
Ẹ̀yin fẹ́ ná ní 70,000?
Àná 70 sà.
But 130 lẹ́ ná, but ẹ bá lè ná 70, ẹ̀ mind.
A lè rà sà.
Àwọn dẹ́ pé mọ́tò yìí ní kèrègbè, ẹ máa fẹsẹ̀ rìn lọ bus stop.
Ẹ ṣe sà.
Rárá, ẹ lẹ́.
Ṣé wọn lè lówó lọ́wọ́ 130 máa.
Ẹ̀yin lẹ jẹ̀bi nígbà tẹ́ ń fọ̀rọ̀ mọ́tò lọ́rọ̀ àwọn eléyìí. Ṣé ń pàṣẹ wúlò àwọn eléyìí? Ẹ̀yin ò rí ẹ̀wọ̀n ṣòkòtò ṣẹ́ wọ̀ ni. Ṣé èèyàn tó èèyàn gidi múra báyìí tó fẹ́ rajà, ẹ̀wọ̀n tí bẹ́ẹ̀ tó kọ́ kíní sọ̀rọ̀ bí oníṣàngó, ó ṣe ìṣe ilé ìfúnra yẹ wò. Ṣé ẹ gangan, ṣé gbogbo ọbẹ̀ ṣe wà yẹ, ọkùnrin tó bá gbé wọn lè 45,000 lọ, 55,000 tó pé 200,000. Ṣé àwọn pẹ̀yìn ìwọ̀n gan ti kán? Ẹ lẹ ẹ fẹ́ ta mọ́tò yìí ni?
Títà ni.
Ṣé ṣe stolen vehicle?
Ẹni mímọ́ lẹ́ni tó ní mọ́tò yìí.
Mọ́tò yẹn.
Bọ́ọ̀ kan báyìí tó ń ṣe yahoo, Lukman Ẹ̀wà.
Lukman Ẹ̀wà ayé ti ní stroke.
Ó ní ìdí owó ni ṣá.
Ìlànà ta mọ́tò yìí.
Wá wo interior, ó wà òkè gan.
Volkswagen tó ń rìn títí ó bẹ́ẹ̀ ta ó máa tọ́ lórí odó. Ẹ̀rẹ́.
Èsì ẹ̀ gan ṣiṣẹ́ náà.
Èsì ẹ̀ tún ṣiṣẹ́. Ẹ̀pá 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 bọ̀ ẹ̀pá ẹ jẹ́ n wo. Ó tún ní tape. Ẹ̀yà gbogbo, ẹ̀yà gbogbo.
Ẹ ìdísàṣẹ́ nídìí ẹ̀ ni àbí.
Irọ́ kìí pa ní ìdákan ẹ̀.
Ó wà òkè, ó wà òkè, ẹ tó ní kàn nídìí owó ni. Gbogbo ẹ̀ gbogbo tó wà mélòó wà òkè. Lákèmí gan wà òkè ni èmi gan yẹ kí n ra mọ́tò yìí. Ẹ tó ní.
Kò dé gba 200.
Ẹ àti pé àtijọ́ wà ṣá, lè gba 350 ṣá.
Lẹ́rìí ẹ jẹ́ kí n sọ 210.
Wo ẹ jọ tó rọ Ọlọ́run, àti bá ṣe jọ wà 250 ó wà òkè Ọlọ́run.
Jálẹ̀ yálẹ̀.
Jálẹ̀ 10,000 lówó tèmi náà, ó dẹ̀ ti wà lọ́dọ̀ mi ló tún fẹ́ tọ́sẹ̀ mẹ́ta.
Ẹ jẹ́ àmàgbé lọ yà, ẹ já lọ, ṣùgbọ́n ní receipt.
Gbogbo owó ẹ̀, everything ó wà òkè.
Ó ṣe stolen vehicle.
Wàhálà ọmọ yahoo
Ẹ já lọ, máa sọ 240 ẹgbẹ́ yẹn, já lọ. Ẹ ká lọ. Mi lè ka òfin láàrin èèyàn, owó ló wà bí ìbọn mi lè ka láàrin èèyàn.
Aṣẹ ti rẹ́dí ẹ.
Ẹbí ẹ wọlé, ẹ wọlé, sẹ́lẹ̀ ìwé báyìí wà. Àbí kí wà ní.
Owó rẹ̀ ọjà rẹ̀ ni. Owó rẹ̀ ọjà rẹ̀ ni.
Ẹ dẹ̀ ní kí o ṣe stolen vehicle.
Wàhálà mo fọlọ́ búra, àná ọmọ yahoo kan ló ní sẹ́mi tákùn wà lọ́mì ni mi ló yẹ kí n rà.
Sẹ́yìn ẹ̀kú ni.
No, ó ní ìdówó ni.
Kí ló fowó ṣe?
Tọ́wọ́ bá ti ní ìdówó bá kí ni ọ̀lẹ́ ta.
Kò ṣe stolen vehicle.
Wàhálà.
Ó bá ń bẹ nípò kan, má jayé bí iṣu. Ẹlẹgẹ́ nípò olùkọ́ jẹ́ ló ṣe yẹ ká hùwà tàtà. Àwòkọ́ṣe rere ló yẹ ká jẹ́ fáwọn akẹ́kọ̀ọ́ wa.
Badmus, ṣé ò sí?
Mo rò pé principal ló ń bọ̀ ni.
Ẹja sùkúrù.
Bọ̀dá mi, nǹkan dé o.
Kí ni ìbá sí ọ?
Iná ń jó níkun amòkòkò, bọ̀dá mi. Bọ̀dá, wọ́n máa tì mí mọ́lé.
Ejò ìṣẹ̀wọ̀n, ò ní ṣẹ̀wọ̀n. Lójú ẹ̀mí mi, ò ní ṣẹ̀wọ̀n. Pé wọ́n lọ́wọ́ akọ́kọ́ bó kọ́ mọ̀lẹ́bí wa jẹ́.
Bọ̀dá, ìwọ mọ́tò yìí. N tó dá wàhálà sí mi lọ́rùn nìyẹn. Ọmọ school wa wọ́n fẹ́ lọ fún excursion, kó lọ wo stadium, kó wo airport. Principal wa believe pé mi ni mo lè kó wọn lọ kó dáa.
Bẹ́ẹ̀ni.
Bọ̀dá mi, wọ́n bá kó 250,000 fún mi. Mo ṣe ń bọ̀, mo kàn ní táwọn kan ń jà pé wọ́n fẹ́ ta mọ́tò, wọ́n fẹ́ ra mọ́tò, máa gbà yẹ sáré fẹlẹ́ ṣe òwò Ní baranda.
Baranda.
N bá kó 250, n bá ra mọ́tò. Nígbà máa béèrè tó máa rà lọ́mì, 210 ní ẹ̀ pé.
Nítorí red ni kó sì máa kù sí white. Bọ̀dá, ọ̀la lẹ̀ excursion.
Lọ́la òde.
Ọ̀la òde, mi ò dẹ̀ ní 20,000 lọ́wọ́.
Ọmọ yìí mi ló ṣe kí n pọn mi lé nígbà tá dúró owó wà lọ́wọ́ ẹ̀, ó lè mú bíi 50 orí rẹ̀ kọ́ kó wá.
Bọ̀dá, mo mọ̀, mo ń ṣoore fún yín rí.
Wọ́n mọ̀ọ́re.
Mo bá yín létẹ̀ mú gàrí mo rẹ̀ pa fún yín. Bọ̀dá, mo ń ṣe dáadáa.
Ìrègùn ló ń sọ yìí. Àní sọ́ọ̀sọ̀rẹ̀ òun sì règùn nìyẹn. Nígbà wo rẹ̀ pa fún mi rí sẹ́mi náà ra bàtà fún ọ rí ni. Ìjọ kan tó ọkọ sẹ́wájú lẹ́bi tí bàtà rẹ̀ jẹ́ kì í sẹ́ mo fún ọ slippers lọ wọ̀ wálé.
Òótọ́ ni bọ̀dá ẹ̀.
Bó ṣe wá kó àwọn ọmọ lọ sọ́ọ̀sì kọ́sán lọ rò bó ti Kékeré nìyẹn.
Mi ò mọ ìyọ́ ṣe báyìí o.
N tí mò ń wò ni pé sọ ọmọ Jamiu.
Ṣé tó máa ń lùlù fún?
Ọmọ àǹtí mi ẹlẹ́ja. Ó gbé ọkọ̀ kan sọ́dọ̀ mi.
Dánfó.
Dánfó ẹ̀ tí màá ń dìlífà fún.
Luxurious ni mo promise wọn.
Sórí ẹ̀mí ìgbéraga báyìí mi ò fẹ́. Bí n bá wá pick up fún ọ ní kọ̀dísàn tó wà kò yẹ kó o kó wọn sí. Bó ṣe tá nẹsẹ̀ la wá lẹ̀ sí, kò yẹ kó o rọ́ wọn sí tá nẹsẹ̀ kọ́ máa nìṣó níbi tá a fẹ́ kó wọn lọ.
Mo máa kó wọn lọ.
A dà fún ẹ. Ọmọ abatíọ̀.
Mo mọ̀ lágége.
Agége. Ọ wàá kó àwọn ọmọ wọn. Wọn nìkan ọmọ ọkọ̀ wọn máa ṣiṣẹ́ lọ́la. Wọn gbé ọkọ̀ fún ọ. Ó lọ fi kó àwọn ọmọ wọn. Ó kó wọn lọ sábàtíọ̀. Ẹlòmíì inú wọn ò rí wọn ti ń pa màlúù rẹ̀. Ẹlòmíì ò sì rí màlúù gangan rí lójú pé màlúù rẹ̀ ó kàn jẹ ẹran ni. Àwọn àgbà sì ní màlúù tí ò ní rù. Àwọn ẹ̀ka tọlọpọlọ ní ó pọ̀ sábó, wọn ò rí irú rẹ̀ abatí ọ. Tó bá wá wò yún tán, wọn kó wọn lọ sókun.
Bọ̀dá, kò work.
Lọ́nà wo?
Láti jọ ẹ ti sọ̀rọ̀ eléyìí tẹ̀sán ọmọ ọpọlọ dání. Bọ̀dá, wo àwọn ọmọ tá à ń sọ̀rọ̀ kì í sọ ọmọ wa ló kàn. A for apple, B for ball, C for cat là ń sọ, kì í ṣe àwọn ọmọ one ló kàn, two eighty three ẹ̀ta 20 ogún abidi.
Kankan wà tí n bá sọ fún ọ.
Tó bá work máa fún 20,000.
Tí o bá gbà, ìbọn pa mí fúnra rẹ.
Ẹ sọ bọ̀dá.
Ṣe fẹ́ mi mò ń sọ fún ẹ bẹ́ẹ̀? Ìwọ náà wàá búra fún mi nísìn mi ń ṣe dúró yìí. Ó fún un lówó lórí rẹ̀.
Bọ̀dá, àní mo promise ní 20,000. Ògùn mo bú ẹ, mo fògùn búra.
Níwọ̀n tí mo mọ̀ lánàá kó tó dé ni. Sọ pé tó o bá yìí fún mi lówó lórí rẹ̀ ní kò kò ń pa ọ́.
Bọ̀dá, ní level tá a jọ wà lọ́mọ ìyá sọmọ ìyá, kí là ń fògùn ṣépè fún?
Sórí tí n bá ilé sọ fún ọ tó o bá wá rí bẹ́ẹ̀, ìbọn pa mí fúnra rẹ̀.
Ṣé mo dà yìí?
Ó yà sọ.
Ẹ sọ fún mi.
Wọ́n ṣàlàyé fún ọ. Fẹ́ẹ́ kí n rè ṣàlàyé fún ọ nulẹ̀.
Ẹ ṣú ọ.
Ẹ ṣàlàyé sọ. Ebe mi ni mo sọ bẹ́ẹ̀.
Ẹ ọpọlọpọ jù. Ẹ mọ̀ pé bá ti ní ọpọlọ ìlówó, ẹ lè lówó.
Kí ló dé?
Tọpọlọ bá ti pọ̀ jù, owó ẹ lè nídìí owó.
Jẹ́ ń lówó.
Ẹ kàn máa ta ọpọlọ ẹ fáwọn tá a lówó, a máa sanwó fún yín ni.
Ẹ ṣèbí yóò dowó náà ní.
Ẹ ó lè máa pọ̀.
Yóò pọ̀.
Àwòkọ́ṣe rere ló yẹ ká jẹ́ fáwọn akẹ́kọ̀ọ́.
Ẹ̀yin ọmọléèwé, ibi tí wọ́n ń kó yín lọ yìí, tí ẹ bá débẹ̀, ẹ behave gẹ́gẹ́ bí ọmọléèwé rere, kí ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, kẹ́dẹ̀ tẹ́tí sí nǹkan tó bá ń kọ́ yín lọ́hùn tó bá fi hàn yín, torí ẹ ń lọ sí National Stadium, International Airport, National Museum, ẹ dẹ̀ máa lọ sí zoo níbi táwọn ẹranko wà. There you will see big lion, lioness, elephant, giraffe, antelopes àti gbogbo àwọn ẹranko ńláńláńlá bẹ́ẹ̀.
Ẹ pẹ̀lẹ́ o. Àkísà. Ọtẹ́rìbù gan. Ó ṣẹlẹ̀ seriously.
Mr. Badmus.
Mi ọba ni o. Ó tẹ́rìbù gan o.
One chance.
Àmì ọba.
One chance.
Ó ṣe ọkọ̀ wọlé o.
Mr. Badmus.
Ọ̀gá.
Báwo ló ti jẹ́? Mọ̀ kò bá mi.
Kí ló dé tó yìí?
Ah, bàbá, ó tẹ́rìbù Ọlọ́run ni ò sọ léèwé yín lẹ́nu. Láti ìjẹta, wọ́n ló wọ wọ́n yanṣ. Wọ́n yanṣ tó wọ̀ wọ́n gba gbogbo owó ọwọ́ rẹ̀. Ìbọn ni wọ́n fi fọ́ ọ lẹ́nu yìí, tẹ́rẹ́ nu ẹ̀ bó ṣe wú. Yí ìbọn tí wọ́n yìnbọn sétí ọ̀hún, etí ọ̀hún yọ ọyún látàná ni. Lẹ́nu náà, tẹ́rọ́wọ́ yìí, àdá tí wọ́n sá lọ́run ní kí bàbá wa ti ṣe àwọn òkígbẹ́ sí láà. Àwọn òkígbẹ́ ni ò jẹ́ ká dáná tí wọ́n ti lù kì. Ọsibítù wa náà lọ sọ́ọ̀sì àwárí látàná. Bá a ṣe
Bó ti wáyé. Kí ló bá olóyin jẹ́?
Ah, ó tẹ̀lé ọsibítù kan láti gbé wá sí.
Ẹ bá tẹ́ bá ṣe báyìí, ẹ bá gbé wọn lọ.
Ṣé sí sáfù òun ti?
Rárá o, rárá o, ẹ gbé wọn lọ sí hospital. Ẹ change hospital tó wà yẹn, ẹ gbé wọn lọ síbòmíì. So à á fi owó rán wọn sí wọn nílé láti lè fún wọn lówó. Àmàlà àwọn la máa san bíìlì yẹn.
Ọ̀gá.
Ẹ ẹ má sọ̀rọ̀ mọ́, ṣẹgbọ́ bẹ́ẹ̀ ṣe ń sọ yẹn nígbà tẹ́ ń pronounce gbogbo tẹ́ ń sọ yẹn, pronunciation yìí yẹn kò wà pamọ́, ẹ̀gbọ́n kò wà pa rárá. Ẹ kò ní ẹ má sọ bẹ́ẹ̀ mọ́, ó dàbí ìgbà tẹ́ ń sọ pé ẹ lọ sìgá, Ẹ lọ sìgá, ọ̀rọ̀ sìgá, ẹ bá lọ, ẹ má lọ, ẹ má lọ.
Ẹ n tí a fi gbedele ní ìsìn kò sí rárá, ọ̀kadà la gbédè yìí, bá ti tún gbé sọ́kadà gan-an dé.
Ẹ má fọ̀kadà gbé.
Ọ̀pọ̀lọpọ̀ náà. Mo dà ẹ wò yìí. Ẹ bá mú, ẹ bá rárá mú, ẹ bá má dá máa ẹ mú ẹ máa ṣe.
Olóòrò yìí tún kọ̀.
Ẹ fún mi lówó tí n fi gbé.
Ẹ sí taxi. Taxi. Taxi.
Ẹ ara mi kìlọ̀.
Wá àríjẹ gbogbo ẹ̀.
Ẹ fọwọ́ tì dá. Ẹ bá ẹ ẹ ẹ
Ọ̀rọ̀ ti ẹ.
Àní ẹ fi tì
Àní ẹ ẹ nìṣó.
Gbogbo ẹ̀ náà ó ní bí ó ti yọ.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́ o, ẹ pẹ̀lẹ́. Ẹ̀yin ọmọ, ibi tí a fẹ́ lọ yẹn kò lè ṣe lọ mọ́ báyìí, torí pé ọwọ́ Mr. Badmus náà ni owó tí a fẹ́ lò ló wà. So tí ó bá gbádùn dáadáa, a máa arrange fún àwọn owó mi tẹ̀ máa fi lọ. Ṣe gbọ́? Ẹ máa wọnú kíláàsì lọ báyìí. Máa lọ.
Mo bá ń bẹ ní kò kọ́ má jàre bí
Báwo dẹ̀ ni pé
Kí la fẹ́ ṣe báyìí?
Ẹ kò sí kan tá a máa ṣe.
Ẹlẹgẹ́ ni kò
So tá a máa ṣe báyìí ni pé a lọ mú owó báyìí.
Ló ṣe yẹ ká hùwà
Lè mọ bá ṣe máa tọ́jú ẹ̀ torí ó ti wà yẹn, a lè jẹ́ kó wà bẹ́ẹ̀ yẹn.
Àwòkọ́ṣe rere ló yẹ ká jẹ́.
Mr. Teacher, oh eh, Mr. Teacher, olùkọ́, Mr. Teacher, ẹ̀kọ́ rẹ̀ ni ó kọ́ wa, Mr. Teacher, ká lè dèèyàn rere, Mr. Teacher, má bà wá láyé jẹ́, Mr. Teacher, ká lè jẹ́ ènìyàn lọ́la, Mr. Teacher, ẹ o ẹ o ẹ, Mr. Teacher, hey, Mr. Teacher, olùkọ́ ayé, akọ́nigbọ́n, atọ́nisọ́nà bá ó ṣe dènìyàn tàtà bó bá yá. Teacher, teacher, olùkọ́ ayé. Mr. Teacher, oh eh, Mr. Teacher, olùkọ́, Mr. Teacher, ẹ̀kọ́ rẹ̀ ni ó kọ́ wa, Mr. Teacher, ká lè dèèyàn rere, Mr. Teacher, má bà wá láyé jẹ́, Mr. Teacher, ká lè dènìyàn lọ́la, Mr. Teacher, ẹ o ẹ o ẹ, Mr. Teacher, Mr. Teacher, àwòkọ́ṣe rere ló yẹ kẹ́ jẹ́. Ká tó dádájọ́, ká tó dóníṣègùn òyìnbó, ìgbìyànjú tíṣà ní. Tíṣà, tíṣà, làwòkọ́ṣe àwa olùkọ́.
Mr. Teacher, oh eh, Mr. Teacher, Mr.
Olùkọ́, ẹ̀kọ́ rẹ̀ ni ó kọ́ wa, ká lè dèèyàn rere, má bà wá láyé jẹ́, ká lè jẹ́ ènìyàn lọ́la, Ẹ o ẹ o ẹ, Mr.
Teacher, Mr. Teacher, Mr. Teacher, Mr. Teacher, Mr. Teacher, Mr. Teacher,
Teacher, fọ̀rọ̀ rora ẹ wò ná, tó bá fi ru èyí lọ ẹ ǹjẹ́ o lè gbà á? Ká tó fi igi gún ọmọ ẹyẹ, ká fi ìpẹ̀pẹ̀ gúnra ẹni náà bó ṣe máa rí.
Mr. Teacher, oh eh, Mr. Teacher, Mr.
Olùkọ́, ẹ̀kọ́ rẹ̀ ni ó kọ́ wa, ká lè dèèyàn rere, má bà wá láyé jẹ́, ká lè jẹ́ ènìyàn lọ́la, Ẹ o ẹ o ẹ, Mr.
Teacher, Mr. Teacher, Mr. Teacher, Mr. Teacher, Mr. Teacher, Mr. Teacher,
Teacher, ọgbọ́n là ní ọkọ mọ́, ìtọ́kùkọ́ àgbèrè òun náà bí ló ń gbìn sánmọ́ nìkùn. Mr. Teacher, ọba kọ́ mọ́ níwà rere, kán lè wúlò lọ́la, kán lè wúlò lọ́la.
Mr. Teacher, oh eh, Mr. Teacher, Mr.
Olùkọ́, ẹ̀kọ́ rẹ̀ ni ó kọ́ wa, ká lè dèèyàn rere, má bà wá láyé jẹ́, ká lè jẹ́ ènìyàn lọ́la, Ẹ o ẹ o ẹ,
Teacher, Mr. Teacher, Mr. Teacher, Mr. Teacher, Mr. Teacher, Mr. Teacher.
Àwọn ilé pépà lọ́la tó lọ. Mr. Adisa.
Ọ̀gá mi sà.
Ẹ kí ló ní tó ń ṣe yìí?
Mo ń jẹ àkàrà ni kí àwọn tó padà bírèkì máa ní kébì náà wà nǹkan fi kókó rẹ̀ mẹ́ta.
Ẹ ìyẹn tiẹ̀ wà pending bẹ́ẹ̀ yẹn. Ẹ wọ́n ní o wọlé lẹ́ẹ̀kan.
Wọ́n bá yín.
So a dẹ̀ kó àwọn pépà kan síbí yìí, ta kó síbí yìí báyìí. Mo dé bí ìsìn mi ò rí mọ́.
Ìgbà tí mo wọ́ ọ́fíìsì lẹ́ẹ̀kan, mo fẹ́ rí yín fún kan. Á pè pé kọ́sọ́mà mi ti dé, èmi alákàtí mo máa ta pépà fún. Ó tàn tún kọ́ pé àwọn òrì pépà tajà, àwọn òrì mo máa tún padà wọlé. Àwọn èyí tí ọ̀wà wúlò, mo káwọn kan bẹ̀ wọn.
Mo kó àwọn kan bí.
Àbọ̀ ń si èrè ni. Àdìsá.
Olúwa mi.
Ọkọ̀ wẹ̀ ní ibi tí mo káwọn àwọn yẹn sí rèé.
Àwọn ètí ọ̀dà ni mo kó.
Ah! Ah! Pípẹ́ exam, Àdìsá.
Pépà tí ọ̀dà ni.
Pépà. Yéé!
Kí
Yéé! Àdìsá.
Olúwa mi. Àwọn ìwé tí ò wúlò.
Ìwé. Ajé ló máa ṣe ọmọkùnrin sí létí. Sọpọ́ lórí burúkú ni ẹ, ọkùnrin rẹ̀ kọ́ bá gbogbo school.
Ìrún owó fún mi ní àkàrà lé lórí ni mo sanwó dáadáa.
Ó ti ẹ̀ dá báyìí, very good. O ti ní promotion.
Ẹ̀yà mi sì jà tẹ́lẹ̀.
From here, from this school to police station. From police station to cell. From cell to court. From court to jail. From jail to firing squad.
Lórí pépà lásán mọ̀ ní.
Wọ́n á lọ yìnbọn fún ẹ pa straight. Kò sí nǹkan tó ń bẹ́ẹ̀ lọ.
Ọ̀gá ọ̀gá.
Ìwọ.
Wọ́n ti fi ọ̀gá dàpọ̀ ẹ̀jú.
Yé.
Ọ̀gá, ẹ wo, ẹ wo.
Now you are sacked.
Ẹ wo. Ọ̀gá, ẹjọ́ torí ọlọ́.
Lọ́sà lọ́sà lọ.
Ọ̀gá, ẹjọ́ torí ọlọ́, ẹ wo.
Ayé ẹ fẹ́ bàjẹ́.
Torí ọlọ́, ẹ ṣàánú mi.
Mo ṣe máa gbé dájọ́ àwọn ọlọ́pàá
Ẹjọ́, ẹjọ́, ẹ wo.
Mi ò gbọ́dọ̀ tún rí ẹsẹ̀ níbí mọ́. Láyé.
Ìgbà tí ọ̀dà ìwé tí òwúlò ni mo kó wọ́n kó wá bẹ́ẹ̀ mi ní mo ti mẹ́tọ́ wá ní ọ̀rọ̀.
You are sacked. Mi ò tún rántí gba kọ́pì tó mú un lọ. Oh God. Àdìsá! Àdìsá!
Bó bá ń bẹ nípò kan, má jayé bí iṣu. Ẹlẹgẹ́ nípò olùkọ́ jẹ́ ló ṣe yẹ ká hùwà tàtà. Àwòkọ́ṣe rere ló yẹ ká jẹ́ fún àwọn akẹ́kọ̀ọ́ wa.
Ẹ bèrè yẹn.
Admin office.
Admin office.
Ó béèrè èèyàn ni. Ẹjọ́ ń bo níbẹ̀.
Ẹ wo ọ̀kan yìí.
Ṣé lè?
Ọwọ́ yẹn kan rí ni.
Ẹ̀ẹ́dẹ̀ sọ bẹ́ẹ̀.
Ànáwọ́ báyẹn sì náwó bẹ́ǹdì báwọn ọ̀kan yìí.
Ṣé lè?
Ẹ̀ẹ́ ètò wà lọ́kàn yìí.
Ẹ ṣe sà.
Ọlọ́mọ jẹ́ kí wàhálà géètì ọ̀pá yìí. Ọlọ́wọ́ ṣàánú fẹ́ dẹ́ ẹni. Gbà mọ́ wà nù kíláàsì wàhálà tó báyìí ń wọ̀n rí. Kò ní ọ̀tá tàǹkà fálákàrà kó sì dáràn lórí ẹ̀. Ó ṣe jẹ́ ìsìn ní gbogbo yín fi sílẹ̀. Ta tún làwọn?
Ẹ jọ̀ọ́ bàbá, mo wá sanwó school àwọn àbúrò mi ni.
Ẹ fẹ́ sanwó skul? Kò ṣe jẹ́ ẹ̀kan náà gbogbo yín wá wá sí.
Èmi ṣe ń bọ̀ ń tèmi ni.
Ẹnìkan náà ṣe ẹ̀kọ́ jámpínì sí ni. Ẹ wàhálà ni wá pààyàn o. Ọlọ́mọ ṣàánú àbí irú orí ibú wa lélẹ̀. Ẹ ṣé ń gbà mú jókòó mi bẹ́ẹ̀ tí mo kọ́ ọmọ ní kinní ìṣòro tó báyìí. Wọ́n tẹ̀ fúnra yín gáàpù díẹ̀ ẹ ìkásẹ̀ lọ́kọ̀ ìgbé wọn náà tún dé àlùlẹ̀ kúkúkúkú.
Bàbá, ẹ jọ̀ọ́, níbo ni bursar's office wà jọ?
Bọ́sà.
Ibi tẹ́ máa ti sanwó, ibi tí máa sanwó school.
Tó fẹ́ sanwó àbí? Wọ́n padà sí bó ṣe ń bọ̀ yìí. Gbọ́kadà lọ́n lọ stadium gbèrèbó ni ẹ ti ń ja bọ́sà ń bẹ̀.
Mi ò lọ jẹ́ṣẹ̀, mo mọ̀ pé stadium náà ti máa ń jẹ́ṣẹ̀, ṣùgbọ́n bursar's office, ibi tí màá sanwó sí nínú school ni mo béèrè.
Ọ̀dà lọ báyìí. Lọ báyìí. Ẹ lọ́ọ́ fi wàhálà pa mí kí géètì wà mẹ́ bólú ọba wọlé ìyẹ ọmọ tí wọ́n bá rí pa kí wọ́n pa.
Mr. Teacher, Mr. Teacher.
Akara. Akara. Ọ̀kan lọ gbọ̀sùgbọ̀sù sá. Ó tún kó báyẹn ni.
Adisa, kí ló ń ṣe níbí báyìí? Wọ́n ni mo fẹ́ lọ wò nínú kíláàsì.
Kí ni mo ń ṣe ń bo? Ọ̀rọ̀ mọ̀ ti kọjá bá ti ro ọkàn tó lọ sá bó ṣe ń lọ nísìn tọ́gà bá tó rí ọ nǹkan míì tó ni àkàrà yóò ní ti mọ̀tà pépà rẹ̀ fún ọ wọ́n mọ̀ ti dìṣòro sí lọ́rùn mo ti tà tán báyìí àṣekínní ìwé ẹ̀sáàmù àwọn ọmọ ní mọ́ta lọ́gá pariwo bí ẹni pé nǹkan mi lọ́ọ́ mbẹ́ àbí bí ẹni plọ̀gì náà máa lórí ní pariwo yéé ayé wo wo tí wọ́n lé mi dànù tán báyìí àwọn aládùúgbò ní ẹ bá ń bẹ̀bẹ̀ lọ́ba ní ẹ pẹ́pẹ́ sí o bẹ́ẹ̀ mi bá rí pé mi ò ṣiṣẹ́ ń bí o lọ́ndà kọ̀ǹdíṣàn ni o èké ni kọ̀ǹdíṣàn náà ẹ bá ní ẹ àfi tí wọ́n bá máa sọ́kẹ́ ìròyìn àá Irú iye ayé wo nu ikú ònú tíṣà kí máa ṣe géètì mọ́ ọ̀tá o, mẹ́tì dá mi lẹ̀sẹ̀ nu géètì nu o.
Kí ló ṣàyìn pẹ̀lú àwọn ọmọ skul? Kí ló fàjà yín?
Mo ti gbàgbé. Ṣé mo sọ fún ọ pé èmi àtàwọn ọmọ sukùl jà báyìí? Ṣé ìkíní ètò ti sá sí nǹkan mi ni? Pépà àkàrà tí mo tà fún ọ. Ní ọ̀gá rí ìwé ẹ̀sáàmù nítorí ẹ̀ lémi, wọ́n bá ní wọn kọ́, wọn ò ṣe tíṣà mọ́, tíṣà wọn ò ṣe tíṣà mọ́, wọ́n bá lémi. Àwọn èèyàn bá ń bẹ̀bẹ̀, ńgbà wọn bá ń bẹ̀bẹ̀ tán, wọ́n wá di géètì sí wọlé sí ni mo ń ṣe báyìí.
Oho, pépà tó ta fún mi níjọ́ yẹn, ó ti di ìjà láàrin wa tán ga. Ìwọ wa gba promotion wa sẹ́nu géètì. Ah, olúwo máa ṣe wùn aróore ńlá ńlá bàǹtàbàǹtà tó yàn ń tọrọ lélẹ̀ yìí. Promotion tó bá dijọ́ Sunday lágbára Ọlọ́run, máa pé yín lọ sí ṣọ́ọ̀ṣì wa kẹ́ wàá lọ ṣọpẹ́ wípé Ọlọ́run ṣoore ńlá fún nínú ayé yìí.
Ṣé ẹ̀yà wèrè ọgbọ́n tá a wí ni? Wọ́n lé mi láti inú gíláàsì tíṣà tẹ́lẹ̀ tí mò ń de nǹkan mọ́ bí tí wọ́n dé òkè ráyìí. Mọ́ á di gẹ̀tì mọ́ ọwọ́ lórí rẹ̀, wọ́n lọ sọ pé lọ́dọ̀ Jésù. Ṣé Jésù yóò tẹ̀ lójú tì gbogbo nǹkan ní wọ́n á sọ pé rẹ̀ lọ́dọ̀ rẹ̀ dá lóhùn. Ààrẹ èsè yẹn gidi, èsè yẹn gidi, ń wọ́n òpó olólọ́kọ̀ gidi lé. Jọ́tọ̀ ọlọ́mọ fi Ọlọ́run bẹ̀ ọ́ ni ẹ ní sórí ibú máa ìtọ́wà lẹ́ o. Ẹ má dé bí má pẹ́ wá wá bí, má dé bí má pẹ́ wá wá bí. Torí yẹn bá tún lọ báyìí nísì, nǹkan mi tún lè sọnù nílé ìwé kẹ́lẹ́ mi mo gbé. Àwítọ́ mo ní wọ́n fún mi ní kiri ọlẹ́mi ní promotion. Ṣé promotion táwọn ọkọ rẹ nínú? Olùsìkà kórìí burúkú bí ẹ kó sí lọ́jà rẹ. Ẹ kórìí burúkú dànù sọ̀rọ̀.
Àdìsá èmi ló ń bù. Àdìsá èmi. Àdìsá.
Adigun.
Èmi ló sọ̀rọ̀ síbẹ̀ yẹn. Ó tún rò mí pín pé mi lè bá wọn wá ṣe mi tó tún dájú eléyìí lọ. Ó tún rò mí pín.
Ah, èmi ò mọ̀ pé tó ní sẹ́ni dákun. O lè bá wọn wáṣẹ́. O ti bá wọn wáṣẹ́. Ẹ̀yìn wo sórí má bínú. Sórí ìtara tí ń ṣe mí ni mo fi ń sọ̀rọ̀. Torí bí lọ́gbọ́n tó ọ̀nà tó ń jọ náà nìṣòro táwọn èdè ọ̀rọ̀ ó sì dayọ̀. Mo sì lọ́ọ̀bà mi wáṣẹ́ o, wọ́n bá mi sọ wọ́n surprise wọn. Wípé téèyàn bá kẹ́kẹ́ pẹ́ẹ́tì tiẹ̀ ọlọ́wọ́ sì tẹ̀lé ọ̀gì kí n rí iṣẹ́ gidi, iṣẹ́ gidi tí ó yọ̀wó, tí ó yọ̀wó gidi, tẹ́bi pé èmi náà wọ́n fẹ́ lá tí wọ́n ra jíìpù, tí wọ́n ra oríṣiríṣi ọkọ̀.
Ṣé wọ́n rò pé etí tó ń dùn mí kò sọpọlọ fún mi ni?
Ẹ máa ṣe oore tiẹ̀ fọlọ́run, gbogbo oore tó bá ṣe nínú ayé mi sáà máa ṣe rẹ̀ kú.
Àwọn kan ṣe sàǹbọ̀dù sàdúgbò wa, wọ́n kọ́ sípa wọn ń wá àwọn èèyàn. Ṣùgbọ́n mo mọ̀ pé ó kù náà ń wẹ̀ ń bẹ̀. Màá dẹ̀ sọ fún wọn tí n bá ti ń délé nísìn, tó bá di lálẹ́ màá wá mú yín lọ sí ibẹ̀ kẹlọ bá wọn máa wẹ̀ òkú. Á dẹ̀ máa san 5,000 fún yín lóṣù. Gbára Ọlọ́run yẹn dẹ̀ tún dájú tẹnu géètì lọ.
Ṣe bí òkú àbí? Àwọn òkú pípọ̀ àbí èèyàn wẹ̀ wọ́n gan.
Òkú gbogbo òkú tó bá ti kó ní mọ́ṣúárì kó gbogbo ẹ̀. Àwọn èèyàn náà máa wú àtẹ̀tàn ambulance gbogbo ẹ̀ máa gbé.
Àti tí mọ́tò pa náà 5,000.
Kí máa lọ lé.
Ẹ Ọlọ́run ò ní jẹ́ ẹ má lọ lé. Ẹ dorí kọ sẹ́mẹ́ntì. Ẹ ṣeun o.
Ó ṣiṣẹ́.
Ẹ kórìí burúkú lọ.
Ọlẹ burúkú.
Ó ṣe.
Ọlẹ ajígbé.
Ajáwó olóṣì olórí burúkú olè olóṣì olóṣì orí olóṣì olóṣì ajáwó olè olórí ibú ọlọ́wọ̀ ẹ̀kú alọ́jọ́kù sísára bíi tiẹ̀. Ṣé iye tí àwọn ìpẹlẹbẹ ni wọ́n wẹ̀rù yín náà.
D master.
Mo ní ẹyẹ pè mí D master mọ́. Ṣé ẹ̀yin yẹ̀yẹ́ mi nu àbẹ́ mú mi ronú kí ni jẹ́ D master?
Kí lẹ fẹ́ ká máa pè é?
Kánú wa kọ sọ́mọ kó wọ́n lọ́ máa dálẹ̀.
Ẹ̀yin lẹ fà á, kò sí ètò kà á pẹ̀lú ẹ̀. Ṣí géètì fún wa fẹ́ jáde, a fẹ́ lọ ràwé. Kí wàá ní gbogbo ilé tẹ̀ ń bá a sọ? Ẹ ṣí géètì fún wa fẹ́ jáde.
Ṣí géètì fún wa fẹ́ lọ ràwé.
Ẹ pè mí GM, tẹ́ bá ti lè pè mí GM, ẹ má pè mí ní kankan mọ́.
Ẹ mọ mí ní GM.
Gateman.
GM bàbá.
Ọ̀gbẹ́ni já lọ.
Ṣé ẹnìkan ò lè lọ kẹ́nìkan dúró?
Kí n ti
Àjọ rìn. Ẹ lọ mú gbó, ẹ lọ mú gbó nù gbó, ẹ yá wèrè nù gbó, ẹ rìn kọjá bó ṣe yẹ jẹ́ gbọ́. Ẹ̀yin olórí bu olóbó, n tí a fi sẹ̀ lọ́wọ́ tó fi sẹ̀mí lọ́wọ́ láàárọ̀ Ọlọ́run fi sẹ̀ wọlé ẹ̀ lọ́wọ́ o.
Mr. Teacher, oh eh, Mr. Teacher, Mr.
Olùkọ́, ẹ̀kọ́ rẹ̀ ni ó kọ́ wa, ká lè dèèyàn rere, má bà wá láyé jẹ́, ká lè dènìyàn lọ́la, Eh oh, eh oh, eh.
Teacher, Mr. Teacher, Mr. Teacher, Mr. Teacher, Mr. Teacher, Mr. Teacher,
Hey, Mr. Teacher, olùkọ́ ayé, akọ́nigbọ́n, atọ́nisọ́nà bá ó ṣe dènìyàn àtàtà bó bá yá. Teacher, teacher, olùkọ́ ayé.
Mr. Teacher, oh eh, Mr. Teacher.
Ẹlẹgẹ́ nípò olùkọ́ jẹ́.
Ó tiẹ̀ wojú mi náà, yín ni mò ń bá sọ̀rọ̀.
Dùnà.
Ẹ̀bẹ̀ kí ló ń bẹ̀ mí sìn? Ẹ̀bẹ̀ tó ń bẹ̀ mí kò yé mi. Ṣé kí n máa da owó sínú kànga náà sí ni àbí tèwo ni?
Kànga kọ́ ni Títí Lọ́pẹ́, ó dín dín ọmọ ni.
Mo ló tó gẹ́, ó ti tó gẹ́ náà. Ọmọ tí wọn bá náwó lé lórí, tí ò dẹ̀ fẹ́ gbé owó tó bí í ná fún, tí ò fẹ́ gbé yọ, tí wọn bá pa ọmọ ẹ̀ tí Ọlọ́run bá ò tí ì bínú sí. Nígbà tí n bá ń kówó dànù all the time, tí ọmọ òdẹ̀ múdùnú wálé wá fún mi, èmi rò pé ọmọ tó bá náwó lé lórí, tí òbí ẹ̀ náwó lé lórí, the only thing tó náà lè ṣe in return, kó mú good result wá sílé. Sọ fún mi.
Ẹ ṣe wọn wípé mo ti bá Títí Lọ́pẹ́ sọ̀rọ̀, ó dẹ̀ ti lóun máa change, á change, daddy Títí Lọ́pẹ́.
Nígbà wo nìyẹn? Ó ti gbà yẹn pé ṣoṣo ni mo ṣe ni. Sójà ni mí, salary ni mò ń gbà. Do you understand? Lọ fi ọmọ ẹsẹ̀ náà kọ́ṣẹ́.
Ah!
Yes.
Etí wo ló ń bá wa gbọ́?
Gbogbo etí ni ẹ jẹ́ kó gbọ́.
Nípa bọ́mọ ẹyọ kan á lọ fi sílé ẹ̀kọ́ ṣẹ́, daddy Títí Lọ́pẹ́.
What do you mean? What do you mean? Àwọn tó fọmọ síbi ọkọ̀ṣẹ́ yẹn, ṣé wọ́n ṣe Ọlọ́run ni àbáwọn náà kọ Jésù mágbélébù?
Ó ti kì í ṣe calibre wa làwọn yẹn náà.
What do you mean by that? What are you talking about? What do you mean?
Nítorí Ọlọ́run, fọlọ́run bẹ̀yìn ni, nítorí Ọlọ́run. Ẹkùn òwò ibi ṣe lè amúnibúni ni ẹ. Amúnibúni ẹran òbí yẹ.
Màá change.
Ṣe ni olóhùn á change. Mo ti bá sọ̀rọ̀.
Láago mélòó ni ẹ?
Olóhùn á change.
Olóhùn á change.
Olóhùn á change. Á yí padà. Even àtọ̀ mo ti lọ bá ọ̀rẹ́ mi kan sọ̀rọ̀. Ó dẹ̀ sọ pé tíṣà tó ń káwọn ọmọ wọn, òun máa introduce ẹ̀ sí mi wípé kó lè máa kọ́ Títí Lọ́pẹ́.
Kọ́ máa kọ́ ta ni?
Máa kọ́ Títí mi.
Kọ́ máa kọ́ títí. Then who responsible for it? Ta ló máa responsible fún yẹn?
Ẹ̀yin náà ni. Ẹni ẹlẹ́nu nígbà ṣe ń ṣe dáa. Ọwọ́ yín tó dẹ̀ ń ṣẹ́gun sí òun ni ó jẹ́ lókìṣí. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ wò, ẹ kàn ṣoore kan fún mi. Ẹ san tóṣù yìí, ẹ san tóṣù tó ń bọ̀. Ètò kù máa máa san.
Máa bá yẹn sọ̀rọ̀ kan oṣù kejì, tó bá yá màá máa sanwó ìkan.
Ta ni o? Ẹ wọlé sà.
Ẹ káàsán.
Ẹ káàsán sà.
Yeah, good afternoon.
Good afternoon, sir.
Hello.
Yes, sir.
Ẹ káàsán.
Ẹ ǹlẹ́ sà.
Yes.
Yes, sir.
Ẹ káàsán.
Yes, sir. Ẹ ǹlẹ́, daddy wa nìyí o. Àwọn tíṣà tí wọ́n ń sọ̀rọ̀ nípa wọn yẹn ni wọ́n dé yìí.
Ẹ káàsán sà. Ẹ ǹlẹ́ sà.
Yeah, you're welcome.
I am Mr. Badmus Ajanaku, BA, MSD, PhD. Mr. Teacher ni àwọn èèyàn máa ń pè mí sí, but Badmus Ajanaku gangan lórúkọ mi. Ẹ ǹlẹ́ sà. Ṣé o sí?
Kò sí nǹkan kan sà. Kò sí nǹkan kan sà. Daddy Títí Lọ́pẹ́, àwọn tíṣà tí wọ́n bá arrange fún Títí náà rèé.
Màá try láti reverse decision mi for people to make move láti gba teacher mi pé after school hour ẹlòmíì àtúnwá máa kọ́ nílé. Mo agree pẹ̀lú yín.
Tó, ọmọ tí mo fẹ́ máa kọ́ nìyí.
Bẹ́ẹ̀.
Ọmọ tó responsible wá sóríire, ọmọ yẹn responsible.
Ọ̀rọ̀ eléyìí ò res anything, kò responsible kọ́ bọ̀, ọmọ tí ò lórí lọ́wọ́ ni.
Orí ìkúnlẹ̀ ni mo bá.
Kò má tà ṣé gbìyànjú tó bá wà lórí ìkúnlẹ̀ tó yẹ kó bá gbọ́ nǹkan táyà tó lọ́pọlọ tó lórí tó ń rò láyé ẹ̀ ẹni bá lórí ìkúnlẹ̀.
Abẹ́ ń pọ́nìṣẹ́ ni.
Kò ṣe punishment per se.
Ẹ ṣe sà. Ní ẹ̀ẹ̀kan sí i, I am Mr. Badmus Ajanaku tí gbogbo èèyàn mọ̀ sí teacher. Ṣe rí iṣẹ́ tí à ń ṣe, iyọ̀ ò gbọ́dọ̀ yin ara ẹ̀ pé òun dùn lọ́bẹ̀. Ní gbogbo the whole federation, kò sí state kan tí mi ò ti serve. Name it, ìlú tó lómi, ìlú tí ò lómi, ibi tí ò sí mọ́tò, ibi tí ò sí iná. Mo bẹ̀rẹ̀ sí ṣe tíṣà láti gbàtà tí ń fẹsẹ̀ rìn nígbà tá à ń go kẹ̀kẹ́. Ọlọ́run ti ṣe mọ́tò bọ̀ tó mọ̀ pé Ọlọ́run á ṣe kílẹ̀ tó ṣú.
Àmín, àmín.
You see, ọmọ tí ò ní orí, pé kéèyàn má ní orí báyìí, akọ tó ti wà ń lu òyìnbó. Tí máa sọ pé ọmọ ò ní orí, mi ò mean physical orí báyìí o, because angel ló wà ní in charge brain, àwọn náà wà ní in charge, náà máa ń build the brain box ọmọ. Àwọn angel iṣẹ́ tó lọ gbélé wọn lọ́wọ́ nìyẹn. Tó bá ti lè connect brain box yẹn báyìí, èmi á build orí fún un. Ọmọ tá a bi léèrè pé, "What is your name?" tó ní ẹjẹ lọ bí màmí ń lé ṣẹ́ni pé yẹn ló worst jù.
Kò lórí nìyẹn, kò ní orí nìyẹn.
Ẹni pé kò lórí. Irú ọmọ tá à ń sọ̀rọ̀ ń pẹ́ yìí lónìí, ó wà ní Austria. Irú wọn wà ní Canada tá a kọ́, wọ́n wà ní USA tá a kọ́, wọ́n wà ní London. Àwa tá a kọ́ wọn ò tí ì lọ síbi kankan.
Torí ọ̀run ni èrè àwa tíṣà.
Tọ́lọ́run bá fún tíṣà náà lérè láyé, kò tí ì sí tó burú jù.
Ẹ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ̀ rè. Ẹ rí i pé àwọn ministers, àwọn governors, àwọn presidents, àwa la kọ́ wọn.
Tíṣà ló gbọ́ débẹ̀.
Àwọn rí billions.
Bẹ́ẹ̀ni.
Wọ́n dẹ̀ ń fáwọn ní 15,000 lóṣù. So ìpìlẹ̀ à ń ṣẹ́ sínú bọ̀tà gbọ́dọ̀ fẹnu sẹ́kọ́ má lọ tiwa mọ́lé. Sẹ́nitọ̀ wa kan wà tí wọ́n bi léèrè pé ǹjọ́ mọ́ Mr. Badmus? Nígbà kò ní yéé, that was my former teacher. Ẹgbọ́n tó wí, ó ní word kí ló wà? Wọn ò mọ teacher mọ́, òṣèlú ni wọ́n mọ̀. Ward àti constituency ló yé wọn. Inú wọn dùn sí wọn, a dẹ̀ ń ṣépè fún wọn tinútinú. Ṣé wá rí ní case ọmọ yìí, ọ̀gá, màá kọ́ débi wípé inú yín á dùn, and mo dẹ̀ believe pé our life will never be the same again.
Anyway, uncle, mo ti sọ̀rọ̀ ṣáájú lẹ́ẹ̀kan. Mi ò ní wo appearance. Máa tẹ̀lé ọ̀rọ̀ ẹnu yín.
Mi ò múra dáadáa ni sà.
No, not that. Ṣẹlẹ̀ mi tẹ́ ń wò yìí, mi mọ̀ bóyá tó gbéṣẹ́ fún yín tó gbà yín pé ká máa kọ́ mọ́ ṣo sọ̀rọ̀ èèyàn tó mo jẹ́ fún yín.
Bẹ́ẹ̀ ni, onídàádi ẹ̀ simple.
Iṣẹ́ ológun lèmi ṣe o.
Sójà.
Yeah, I'm a soldier. So ẹ jọ̀ọ́, ẹ bá mi kọ́ ọmọdé yìí, ẹ jẹ́ kí n mọ̀ ẹ́ pé owó tẹ̀ ń gbà, ẹ ṣiṣẹ́, kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ jọ̀ọ́ sà, mo ní request kan sà, nígbà tó ti di ọ̀rọ̀ onísójà ká lè sọ̀kó clear. Ǹjẹ́ mo ní àǹfààní sí oúnjẹ ọ̀sán tí n bá ti ń wá bí?
Kò sí problem tẹ́ bá ti bá lẹ̀ ní.
Ǹjẹ́ bá balẹ̀ náà ni ẹ sà. Sọ̀rọ̀ hi, ẹ jẹ́ sà, ẹ jọ̀ọ́, room bo ni mo fẹ́ ti kọ́ ọmọ yìí?
Ẹ bóyá a fún yín ní room kan bẹ́ẹ̀ ń ṣàtàmà.
Can we go?
Sir, thank you, Daddy.
Bó bá ń bẹ nípò kan, má jàyé bí iṣu. Ẹlẹgẹ́ nípò olùkọ́ jẹ́.
Nǹkan tí mo ní kẹ́kọ̀ọ́ mi lónìí
Ló ṣe yẹ ká hùwà
Yes. Sórí àwọn òwe tí à ń kọ́ ara wa.
Àwòkọ́ṣe rere ló yẹ ká jẹ́ fáwọn akẹ́kọ̀ọ́ wa.
Ṣọ́rọ́ ọmọ mi kò tó bá ní kò mọ̀wé, kò lè mọ̀wé torí pé personal relationship kò sí láàárín òun àtẹni tó ń kọ́. Wàá rí i pé ọmọ kékeré tí bàbá ẹ̀ bá ń jájú mọ́, ó lè like mummy ẹ̀ ju bàbá ẹ̀ lọ. Tí bàbá bá tí wọ́n ń fà á mọ́ra, gbogbo nǹkan tí bàbá yẹn bá ń bá sọ, wọ́n máa wọ̀ lórí. So ọmọ yẹn àti bàbá yẹn á bẹ̀rẹ̀ sí máa get along díẹ̀díẹ̀. Ní tí mò ń sọ ni pé nígbà tí daddy ẹ sọ pé ẹ mọ àwọn kò mọ̀wé, wọ́n á wò pé ǹjẹ́ personal relationship wà láàárín ọmọ tí ò mọ̀wé yìí àti teacher in school. Tápẹ́ teacher in school, A for apple, B for ball, C for cat nìkan ni ọmọ ò lè mọ̀wé. So báwo ló ṣe fẹ́ feel kí n kàn débì, bóyá mummy ẹ wà bẹ́ẹ̀, mummy ò sì bí, kí n kàn kọ́kọ́ rí, "Ah, welcome Badmus." Ṣé wọ́n pé bóyá sọ yẹn sì kí wọ́n sọ pé, "My dear, ṣé wàá pa?" Ṣé wọ́n pé kò sí bẹ̀rù tíṣà àtọmọ mọ́? So wàá lè free láti béèrè any question lọ́wọ́ mi pé, "Badmus, n tó máa kọ́ mi lánàá kó ló tún máa lò ó ní my age mi o, pé Badmus, n tó máa kọ́ mi lánàá yẹn kò má dé ṣiṣẹ́ mọ́ láàárín àwọn, my dear, o ò gbọ́ dáadáa ni." So wàá feel free to ask me any question. So kí n kàn dédé sìn, ṣé wọn pé mi àti ẹnìkan làwọn ló sìn, báwo ló ṣe máa rí kí n kàn dédé ṣe báyìí? So nǹkan tá à ń kọ́ra wa, sọ wọn kò má máa wọ̀nyàn lé orí because ò ní lè bẹ̀rù mi. Ẹ ò get it. Okay, another one. Kò kàn dédé kákà jẹ́ máa sọ̀rọ̀ sí o fẹ́ máa béèrè question ni o, kò wá gbé ọwọ́ left yẹn, wàá fi sí bí. Ṣé tí get it? Èmi náà wàá mú ọwọ́ right mi, màá fi sí bí. Ṣé get it? Kákàdé máa sọ̀rọ̀ lọ, káwá sọ̀rọ̀ kan sọ pé ó kíkọ̀ kàn dé pẹ̀kẹ́ báyìí. Ọ̀rọ̀ ooo, ìwọ náà wò ó tún fọwọ́ ra báyìí, ó fọwọ́ ra báyìí. So gbogbo àwọn nǹkan yẹn á jẹ́ kí n tí ẹ̀ bá ń sọ kó lè assimilate and accumulate. Yẹn ni pé ó máa wó máa lẹ̀ mọ́yàn lórí ìgbà tí wọ́n bá ń bọ̀ sí yàn, wọ́n kó nǹkan sí. So pẹ̀lú condition tá a wà ń sìn, jẹ́ wá béèrè lọ question lọ́wọ́ ẹ̀, jẹ́ béèrè question lọ́wọ́ ẹ̀, kí la ṣe last?
A sọ̀rọ̀ nípa eight part of speech.
What are the eight parts of speech?
Noun, pronoun.
Good. Òtítọ́ noun yẹn kankan mo fẹ́ kó sọ. What is noun? What is a noun?
A noun is a name of any person.
Good.
Animal.
Good.
Animal.
Good. A noun is the name of any person. Any person. Ṣé get here? Animal, place or thing.
Ẹ máa sọ lọ.
Fire, fire, eh, eh, skidi fire, fire.
Orí àwọn ọkọ̀ ní orí wọn wà.
Mo ń ṣe ráyè assignment mi ṣe.
Ẹ káàsán. Ó mà ṣe. You are very stupid. Orí ẹ ò pé. Sorry. Sorry for yourself. Anyway, mi ò blame yín. Òjò ló rọ̀, òun ló jẹ́ kí àgbò kó dẹyẹ nípọ̀ méjì. Ẹ̀yin èpò tẹ wà níta, níṣẹ́ lẹ wá ń ba àlìkámọ̀ inú school jẹ́. Ẹ wò mí, ẹ wò bẹ ṣe ṣe. Ẹ kì í sọ nǹkan fún yín. Tẹ bá ṣe tẹ́bẹ̀dì yín, ẹ ṣe máa sùn sórí ẹ̀. Anyway, kò sí ìtókàn mi pẹ̀lú láìpẹ́ mi. Last week, ó ní ẹ̀kọ́ kan tí mò ń kọ́ yín lọ. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀, tóbìnrin bá wọ puberty age or tọkùnrin bá wọ puberty age, wọlé ni màá kọ́ yín ní títí obìnrin. Ṣé tóbìnrin bá ti wọ puberty, orí ẹ kò pé. Èmi ni mò ń teach tí wọ́n ń sọ̀rọ̀ àbí? Tí obìnrin bá ti wọ puberty age, ó máa máa feel ríru ní abíyá ẹ̀ àti oyè yín. But nǹkan tí mo kàn fẹ́ sọ fún yín ni pé sí ọ̀dọ̀ yín obìnrin, ẹ gbọ́dọ̀ wà very careful because ṣé rí ilé ọmọ ẹ, ó rí báyìí, ó rí báyìí. Ṣó yé yín? Ẹyin rèé, ẹyin rèé. Ṣó yé yín? Ṣé rí bíbà yìí tí
Mr. Teacher, oh eh, Mr. Teacher, olùkọ́, Mr. Teacher, Mr.
inú bá gba bíbà yìí,
Teacher, ká lè dèèyàn rere, Mr. Teacher,
bíbà yìí tí ó bá rí nǹkan ọmọkùnrin, ó máa di ọmọ torí ẹyin tó wà ní. Kí ni mo sọ last? Kí ni mo sọ last?
Ẹ sọ fún mi pé I love you.
You loved me. Gentleman, kí ni mo sọ last?
Ẹ ní I love you. Sorry.
You are very stupid.
Sorry, ma.
Kẹ́hìndé ẹ̀dá!
Ma.
Ìwọ, ṣe lóbi? Mo pity àwọn ìyá yín. Kí ni mo sọ last?
Ẹ sọ̀rọ̀ nípa maturity ọkùnrin àti obìnrin bí wọ́n ṣe lè máa bára wọn ní àjọṣepọ̀.
Nǹkan tí mo sọ last nìyẹn. Orí yín kò sí ọpọlọ ń bẹ̀.
Sorry.
Anyway, wọ rí mi ní ọ́fíìsì later. Lọ́kúnlẹ̀ síbẹ̀. Lọ́kúnlẹ̀ síbẹ̀ kó tó dàbí ẹ̀dìyẹ. Arúgbó ọjọ́, stand up. How old are you?
Mo ṣẹ̀ fẹ́ pé 20.
Ìwọ ìfẹ́ pé 20 tó ti pé 95 years. Kí ni mo sọ náà last? O ò rántí. Go and lay down. Arúgbó ara ló máa fi kúnlẹ̀. Ṣàkẹ́lẹ́ wewe, stand up. Ṣí fìlà yẹn. Kí lorúkọ hairstyle ẹ?
Mi ò rántí.
Agbèrò tó wà lẹ́gbẹ̀ẹ́ kó dìde. Kí ló dé tó ṣe létí ìró sójú? Ṣọ́mọ babaláwo ni ẹni tí ẹ̀wọ̀n nǹkan tó fi sọ̀rọ̀. Lánàá kí n gbọ́rọ̀ ẹnu ẹ̀.
Òbí kan ló bí irú wọ̀nyí náà báyìí. Oníyàá, oníbàbà, oṣù ọ̀. Ṣé o mọ nǹkan tó jọ? Dàbí àkúdàáyà. Hopeless. Anyway, àbọ̀ á bá lọ̀rọ̀ yín. Ṣé yín gbogbo yín? Ẹ ẹjọ́ yín kọ́. I'm sick of you people. I'm tired. Mi ò lè kọ́ yín mọ́. Bóyá kí lọ́ọ̀ṣì complain fáwọn tó ní kí wọ́n máa kọ́ yín. Torí gbogbo yín ẹ ti ya wèrè. Àǹṣe gbogbo mo ń tọ́jú wèrè mi fún yín o. Ẹ lọ bèrè mi dáadáa ní sálárò. Ẹgbẹ́ wọn ti sọ fún yín mi ní rẹ́kọ̀d láàrò. But kẹ́ tó pa mí, gbogbo yín ni wọ́n poison ẹ̀yọ kọ̀ọ̀kan. Ẹ̀yin méjèèjì, ẹ sí mi my office. Ṣé gbogbo ẹ̀yin tó kù? Kẹwàá careful. Kí ni wọ́n ní kẹ́ ṣe? Kẹ́ submit gbogbo assignment yín fún class governor yín kó wá kó bá mi ní ọ́fíìsì. Good day.
Na you I go marry. To God be the glory. Ìyàwó wa àbúrò marry.
Ó lè nà mí, ó lè nà mí, ó yá nà mí.
Èmi ò kí ní obìnrin, èmi kàwé, èmi ò ní obìnrin.
Ó dà kó burú. Adébádé náà ti ṣàyè.
Èjì rẹ̀ kí ni?
Sá Ṣe ti rí nísìn? Ẹ ti rí nísìn.
Kí ni kí ló ṣẹlẹ̀?
Mr. Understand Ẹ náà ọkùnrin embarrass
Adébádé náà ti ṣàyè.
Ṣe sùúrù o.
Kí ló ṣe yín náà?
Sọ́bẹ̀ àwọn ọmọ wa kíláàsì. Ẹ̀yin wo àkàrà, kí ló ṣẹlẹ̀? Kí ni ó ṣẹlẹ̀?
Ẹ ṣe ṣe ẹ ráwọn ará Èkó yọrọ wọn ti sú mi. Tọ́ bá ti rí i pé àrùn kan ti ń ṣe yàn báyìí, òun náà máa fi yàn ṣe yẹyẹ fún. Láti bí ọ̀sẹ̀ kan ló ti ń rákàrà lọ́wọ́ mi, kó fún mi ní kọ́bọ̀. Adé sọ pé òun ń bọ̀, òun ń bọ̀. Nísìnyí ó ti sọ pé òun fẹ́ rákàrà bí mo ṣe dìmú nìyẹn.
Ìwọ náà pẹ̀lú kọ̀ǹsíṣàn tó róbìnrin ọ̀rọ̀ àkàrà ò fún ní owó rẹ̀, wọ́n tún wá padà lọ pé kọ́tà mi fún ọ, ṣé wèrè lẹ́pẹ́ ni?
Ẹ ṣe ṣe GM o. Bí ẹ déwájú wọn sìn, mo fẹ́ lákàrà ₦20. Màmá ìgbó lọ́mì níṣẹ́ ọ̀dẹ̀ fún mi lákàrà, ó sọ pé ó tún kù ₦30 tí màá fún àwọn pé ibo náà ti ń sanwó orí wọn, sanwó orí ẹ̀ lẹ́kọ̀ọ́. Wọn ní níjàrùn níjàrùn, èmi rákàrà lọ́wọ́ àmì sanwó láti jàrùn. Irú ọwọ́ wo nìyẹn?
Ẹlẹ́wọ̀n ẹlẹ́wọ̀n ọmọ ni ọ, ẹlẹ́wọ̀n ọ̀yá yé wa. Ṣé níjàrùn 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 níjàrùn, ṣé tó bá jẹ́ pé n ti ń gbọ́ straight tó dàgbà jùlọ ó lè dààmú nítorí tó orí tó wọlé bẹ́ẹ̀ dùn ara ìjà wọn àmọ̀dá kúrú mẹ́nu àkànpá ni wọ́n máa kàn yẹ̀ bó ti rí wọ́n o. Èyí tẹ́ níjàrùn níjàrùn tó bá jẹ́ àkàrà lọ́wọ́ rẹ̀ kò fún filẹ̀. Tó bá jẹ́ òní yọ sọ fún mi.
Ṣẹ́yìn lẹ ẹ̀yin lẹ rán wọn kọ́ wá lákàrà lọ́wọ́ mi.
Èmi kọ́ ọ̀tọ̀ níbi tí wọ́n máa gbọ́rọ̀ gbà tiẹ̀ àní òfin ilẹ̀ náà ìkejì rẹ̀ ni wo wà ní wá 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 àti orí kejì ẹ̀ ń bí ni ìkejì ẹ̀ lọ rẹ̀ ra àkàrà wò ó ṣé wọ́n kọ́ lọ ra àkàrà?
Kò ń ṣe mí.
Ń gbò lọ ra àkàrà lọ́dọ̀ ẹni níjàrún tó sì fún lówó.
Ń gbọ́, ṣé lọ ra àkàrà ni?
Màá bí mi rè finish question o. Fún yòó ní ìyá ló wá kàrà ìjàre.
Màá gbọ́ bóyá sọ, màmá ẹ gbọ́, ṣé mo déwájú ń ra àkàrà ni?
Ẹ̀ẹ́n, wo bí ojú ẹni báyìí lèyẹn fi kọ́ méje, àtẹtí ẹni àtẹnu ẹni lèyẹn fi kọ́ méje. Ìbejì ìbejì méjì ni wọ́n pikin mọ̀yànbí mọ̀yànbí pọ̀n méjì ìkànbí ìkànbí báyìí tí wọ́n mọ̀yànmọ̀yàn báyìí ìbejì ni wọ́n ṣẹ̀ṣẹ̀ gbò wọ́n dáadáa. Ta ló ra àkàrà náà méjèèjì?
Èmi ò ra àkàrà o.
Kí ni?
Kí lẹ wá ń wò mí débi fún?
Ìwọ kọ́.
Èkó ń ṣe mí.
Ṣé lè kọ́?
Òun kọ́. Àwọn méjèèjì pàpà wọn jọra wọn.
Mi ìdéwájú yín rákàrà, mi ìdéwájú yín rákàrà ní ìjarun.
Ẹ jẹ́ kí n wo, ẹ jẹ́ kí n wo bóyá ìkànnì láwọn méjèèjì ló máa jẹ. Mo ní ní mo ní ní méjèèjì méjèèjì. Mo bá arúgbó gan lọ́jà ológun mi.
Sí ọ̀rẹ́ ra mo ní ní lórí ọ̀rọ̀ àkàrà. Ngbà sí ń di ayò, èwo ni mo ní ní mo ní ní lórí àwọn ọmọ ọlọ́mọ. Ẹ wo ẹni tó bá ra àkàrà nú yín lọ́wọ́ ọmọbìnrin tí ò fún lówó, ẹlẹ́dàá obìnrin tí ń ṣe ọmọbìnrin ó ṣe o.
Sa GM kò ń ṣe mí o, mi ra àkàrà lọ́wọ́ wọn.
Ṣé wọ́n náà kọ́? Wọ́n lọ fi ẹjọ́ ìsún principal o.
Ó yẹ tiẹ̀ dáná ọ̀rẹ́ o, ọ̀gá ló ń bọ̀.
Ọ̀gá ń dà.
Principal.
Ó ti sá lọ, ó ti sá lọ, máa gbowó mi lọ́wọ́ ẹ̀. Báwo lẹ lè wọ́n lọ? Ẹjọ́ fẹ́ sá lọ ni. Ẹjọ́ fẹ́ sá lọ ni, mi ò ní gbà. Mi ò ní gbà. Mo ti mọ gbẹgbẹ́ tó ti ń rojú mọ́ mi wọ lọ́wọ́ wọn lákàrà yẹn.
Ẹ dọ́dọ̀ kí ni wọ́n á ní báyìí ní sísá mi mọ́ alákàrà ni. Ṣé wọ́n ilajà ni mo lajà ní àbíkí? Ẹni sọ ní ilé ẹ̀yọ́ máa yọ. Láì wo bó ṣe kí wọ́n ní sí ọ̀run lẹ́yìn fi yà jẹ́. Èmi ò máa bá gara.
Ó bá ń bẹ nípò Kan má jayé bí iṣu.
Ẹ̀yin ọmọ iléèwé wa, mo ṣe especially ẹ̀yin tẹ́ wà bíi SS1, JS3, èyí ò lè mọ̀ pé beauty ń bẹ lára yín báyìí o.
Ẹlẹgẹ́ nípò olùkọ́ jẹ́.
Ṣọlá sọ tẹ́ máa dé àti fìlà Michael Jackson kò jẹ́ kẹwàá ara yín ọyọ.
Ló ṣe yẹ ká hùwà tàtà.
Nígbà wo ni o jẹ́ pàdé lẹ́yìn kìíní tí wọ́n sì yàn ọ̀dà ta ló dé MTN tí ń bọ̀ yìí o.
Àwòkọ́ṣe rere ló yẹ ká jẹ́ fáwọn akẹ́kọ̀ọ́ wa.
Wo nǹkan kan ṣo tí mo fẹ́ bẹ̀ fún ni pé kó bá ń ṣeré gidi, kó bá mi ṣeré, ọ̀ ṣeré gidi gan.
Bẹ́ẹ̀ni.
Sọ̀rọ̀ pé bọ́lọ̀ bá dojú lọ́wọ́ olóru, alóńgbò nìkan ló lè ṣe, òun nìkan ní ẹ lè pè. Ṣé o bá mi yé kò kó mára gidi, kò jẹ́ lẹ́nu jẹ́ létè, kò gbé bú máìkì mi ẹnu kò sí. Ṣé o ti yí ọ nísì? Ẹ kò sí ṣòro fún ọ, paasi sẹ́mi, wọ́n tún paasi tọ̀rẹ́ mi tí ń ṣe English, wọ́n tún paasi ti mathematics, ọ paasi geography náà. Ẹ tó bá di next week, kìíní ni wọ́n kọ́ yín àìlérù, sílébù àti àìkọ́mù. Mọ̀jẹ̀ káwọn tó kù yín mọ̀ pé nǹkan báyìí mo fẹ́ kọ́, gbogbo ẹ̀ ni wọ́n kọ́ ọ́nú lé. Bàmá bàmá, kí ni ìjọba tó ń ṣe sábẹ́ egun àti pákọ́ fún wa ní kí ló kọ páọ́sì méjì kó sì fún kó mú kọ́kọ́rọ́ yàrá wa. Òrò ni ó ti máa dún ẹ̀mọ́ fi hàn fi gbé wéètì lifta sí di máa tọ́tí fún yẹn. Sùrọ̀kùdà bó o ní ti yàrá ọ sálà wọn tẹ́ ń lo bẹ̀ wọ́n ìṣe tán.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ṣe rí gbogbo àwọn yàrá ta ní ìgbà yìí, wọ́n ti gba gbogbo ẹ̀, so tó máa ti ṣe tán àyẹ̀kẹ́ gbọ́.
Sọ táìmù.
Ẹ wọn ò ní pẹ́, sọ táìmù náà ni.
Sọ táìmù láàárọ̀ kùtùkùtù. Bó o láti á jogún ẹlẹ́sẹ̀ báyìí dáadọ́kú ẹsẹ̀ nílùú yìí láàárọ̀ Monday ẹ̀tún gbé yẹn wá bí.
Ẹ̀yin lè mọ Yorùbá.
Mọ̀ mú tọ̀ mú sórí ní ọ̀sẹ̀ tí ń bọ̀, sílébù àti àìlérù ni wọ́n kọ́ yín. English badman. Mọ́ tó má di irú sísá orí burúkú olù. English.
Níbí.
Ìwọ.
So bó ṣe ń ba ayé àwọn ọmọ ọlọ́mọ jẹ́ ní ìwọ. Becky.
Sir.
So ìwọ wá ń ṣe ìranù bí?
No, sir.
Nírẹ̀ nírẹ̀, ìwọ tó gbé ìyàwó bàbá ìwà bíi.
Bàbá tiẹ̀ fún ẹ ní owó kíkó lọ fi kàwé, ó ń fún ẹ lọ́wọ́ oúnjẹ, ó ń fún ẹ lọ́wọ́ skul, ó raṣọ sí ẹ lọ́rùn, ìwọ wá bá tíṣà wá sí bíbá yìí. Kí n tó ka 1 dórí 5 kò ti parẹ́ bí 4 5 sọ́sì wa bẹ́ẹ̀.
Sórí pé Sórí pé ọmọ ti lọ.
kí n bu ẹ bá bẹ́ẹ̀.
Ìyá rẹ ní ọ̀bàrà fáwọn ogun tó wà lẹ́yìn o, torí ní mo bá já lóògùn ara mi lẹ̀, ẹ̀rù ọba alẹ́ yóò máa kó. Ní ọ̀sẹ̀ tí aago mi ti kún àkọsílẹ̀, ọmọ tí mo bá ọ̀sìn méjì ọwọ́ lè lọ àbí.
Òun bá yí àwọn ọmọlọ́mọ jẹ́ ní Ní hòtẹ́ẹ̀lì.
Ìwọ táyé lè ṣe. Sẹ́ni wọ ní tó ṣeun, ní tó ṣeun, àjọ pé kà ṣe mi.
Ìta.
Kọ́tọ̀ tó ń bá lọ, tó ń bá lọ. Yẹ́ẹ̀ tí ọmọ bá lọ.
English, Yorùbá.
English.
So ń bọ́ wá sí hòtẹ́ẹ̀lì.
Ìwọ yẹn, ìyá ni wọ́n gbọ́ wà fẹ́ yìí.
Kí ló máa ń ṣe èyí tíṣà torí Ọlọ́run? Kí wọ́n sọ fún yín pé kí ẹ kọ́ ọmọ, kẹ́ ẹ kọ́ ọmọ ní skul kọ́ ọmọ lè ṣoríire, tó jẹ́ pé gbogbo ìgbésí ayé yín bẹ́ẹ̀ ṣe máa bá yé ọmọ yẹn jẹ́ ní ọmọ 16 years.
Sọ gbogbo òfò tó ń kí n ṣe ń bí lónìí tí ẹ náà dé o. Ìṣẹ̀lẹ̀ èmi ni wọ́n sì kó bá ọ. Tọ́ ọ bá ti rí orí burúkú kan yà bó orófò he, èmi tí mo wá díẹ̀ rè wọ́n jẹ́ kankan mọ̀ ń gbọ́. Wọ́n bẹ́ẹ̀ tí ra jọ́gí ra fi gbogbo ẹ̀ ní mo gbọ́, bẹ́ẹ̀ tí ra ìsìrì, bẹ́ẹ̀ tí ra bàọ́lọ́jì. Màá tú àṣírí ẹ̀ fún ọ.
Èmi.
Bá ọkọ ọmọ yẹn ọgbọ.
Èmi.
Èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ.
Máa jọ lójú.
Eré ló wà pé.
Ntí màá fojú ẹ̀ rí.
Tọ́ bá. Bàbá! Bàbá! Bàbá!
Sá.
Madabiru.
Lélẹ̀.
Madabiru.
Lélẹ̀ sá.
Ìwọ lọ fẹ́ mi pé àwọn eré àbọ̀ ìsìwádìí lẹ́bi. Sọmọ kankan ni wọ́n ti gbọ́ tí.
Àgbẹ̀dàbọ̀.
Kọ́ bọ̀ mọ̀ sọ.
Ẹ máa fún wa lọ́wọ́ àgbà yẹ kọ́bọ̀ kí ló kọ́ kí ló kọ́ pẹ̀lú.
Ọ̀tẹ̀ wọn àná ló kẹ́.
Inú ẹ̀dá ò dàbí òde o, ojú ẹ̀dá mọ́ fẹ́fẹ́, bínú ṣe dúdú tó kò má sẹ́ni tó mọ̀.
Má dàá yà Kí ni ìṣe ọba yìí? Nǹkan bá wà ní orí o. Èmi lọ bá wà ní òun o.
Ètí ìṣe mi ni pé wọn fẹ́ kára ara bíi ìtẹ̀mọ̀ kó bẹ́ẹ̀ sóbì ní ẹ lè fẹ́ ṣàlàyé fún pé mi mú wálé.
Ṣàlàyé ọ̀rọ̀ rẹ.
Ìyàwó yẹn kọ́.
Ọwọ́ àmì tá ti ń kọ́ ń wè.
Ìwé kíní kọ́ lọ́wọ́ bá mi à iṣẹ́ ìjà rárá ni bá mi ṣe rí ìyàwó yín tẹ́ ní kàwé lọ́wọ́, gbogbo owó tí ẹ ń gbà lọ́wọ́ yín tẹ́ ní ẹ ra ìwé kan, ẹ ra jọ gíra àti fì wọ́n ń gbá yín ni o. Kọ́ wa mọ lórí eléyìí gbígbé èyún kékeré ni o. Ṣe rí ìyàwó yín.
Wo bí ntọ́ bá wo ni òwe o.
Ẹ wò ó, ṣe mọ̀ pé bí ọmọ bàrí gbẹ̀yà wọ́n máa bọ̀dì fún, wọ́n ń bọ̀dì fún ìyàwó yín lọ́wọ́.
Gíní sàn mú ni.
Gíní sà bó owó ni màá mi ṣe ronú báyìí. Kì í ṣe gíní sà ṣe rí Tíṣà ìkejì mi, òun àti ìyàwó yín wọ́n ń jẹra wọn. Ìlú ìyàwó yín àlùbami ìnàkúnà nínà tó bá kì mọ́lẹ̀ báyìí tó kó ń fàṣẹ báyìí yóò mú ẹgbàá yóò kó bò ó ìgbòlà ìgbòlà ìnàkúnà ìnà bẹ́ẹ̀ ṣe lè lù ní lù ú.
Ó tó, ó tó. Ṣé lílù wọn fi kọ́ yẹn ń wé ni? Èyí nà mí yàwó tó ṣe pé wọ́n mi ni mò ń rú lé lórí.
Lù bá ń kọ́ bá mi à ẹ wò ẹ̀yin dà etí yín dà ẹ forí gbàǹkan ni àwọn ayé fojú orí bá mi gbókè. Ìdí fi ojú ìyàwó yín rí sẹ́ẹ̀rì tí mo ká wọn káyìn ìyàwó yín fi ọwọ́ ti gànà báyìí ni tẹ́ ń bó sí fún tẹ́ ń bó sí fún ìrìngì tó ìyàwó yín ọ̀dà níbi ayé wọn o mo wò pé owó bàbá ń bàbá èyí ló jẹ́ kí mi ò sáré wá bíi ìrìngì tó nù ọ̀dà o sẹ́wọ̀n pé Nokia ringing tone wà tìyàwó yín ó wà vibration lẹ́yìn vibration lọ́bọ̀ sí ringing Samsung ni ó burú jù ó burú o.
Olùkọ́ni tí mo ní ọkọ ìyàwó mi ń wè nǹkan ọ̀tọ̀ ní nǹkan Ọ̀gbọ̀gbọ̀.
Nǹkan ọ̀dà o. Ẹ gbàngbó.
Bóyá aáwọ̀ ń bẹ láàrin ìwọ àti èkejì rẹ.
Ayé o ní o lè kí o tó níyì ń lu iná.
Ń ọ̀gbọ́gbọ́.
Ẹ rò pé mo ní nǹkan ṣe ni mo ṣe wá bí mo ní nǹkan tó pọ̀ nígbà tí mo ṣe.
Bọ́bá wa jẹ́ pé rán lọ já sí wáyé ọgbà kí o tó kú òní.
Ẹ pa mí, ẹ pa mí bàbá, ẹ pa mí.
Kí n pa ọ́.
Kọ́lá ẹ̀ jẹ́ gbọ́ àgbọ̀ bí ajá.
Ẹ̀yin irúnmọlẹ̀ mẹ́rẹ̀ẹ̀rìndínlógún òde ìsálú ayé, Ọbàtálá, Ọbàtá àṣà, ọba takuntakun tí ń bẹ lóde ìrànjẹ, Ṣàngó Olúkòso àrẹ̀kújayé àkàtà yẹ̀rìyẹ̀rì iná lójú iná lẹ́nu ọkọ̀ ya o, Ògún o, Ògún láká ayé ọ̀sìn mọ́lẹ̀ olómi lẹ́fẹ̀jẹ̀wẹ̀ lásán lẹ́fìmọ̀kímọ̀. Ṣé ẹ rí i o? Bó bá èlé rí bẹ́ẹ̀ ojú tó sà àmọ́ wọn tí ìgbàgbọ́ ẹ wá jẹ́ kí n tó lókùnkùn kedere sí mi kó di ìmọ́lẹ̀ ẹ tàn mọ́lẹ̀ sí mo fẹ́ rí kẹ́ni tí ó fara káásá tí ó forí káásá tó fara káásá kó tó forí káásá lọ ní.
Babaláwo tó jẹ́ ọkọ ẹ̀ máa ń lògùn jẹ̀díjẹ̀dí
Ẹ́.
Oríṣiríṣi egbògi yẹn, if not kò wọ́ ọ̀tẹ̀, kò wọ́ ọ̀tẹ̀, kò wọ́ ọ̀tẹ̀, kò wọ́ ọ̀tẹ̀, kò wọ́ ọ̀tẹ̀. Ṣùgbọ́n mo máa wọ̀rí máa wọ̀rí máa by the time tọ̀wọ́ ẹ mo sọ fún mo ní ẹ ká fi máa rí ìyàwó ẹ wàá ṣì mọ̀.
Ọ̀gá mi tíṣà ẹ kò burú, ọtí fọmọdé ọtí fi rẹ́ àgbàjẹ má ti fàgbà máa rẹ́ dànù àbí kí n bù ọ́ mọ́lẹ̀.
Ẹ wo kó lè dá yín lójú, ẹ jẹ́ pé nọ́mbà rẹ̀. Mo bá ti pè wá ti ríǹgì wọ́n gbélé yín lọ́wọ́ ẹ bá sọ̀rọ̀.
How are you? Èwo ló dé tí wọ́n gbé bá kọ́ bá put it properly. Good afternoon pẹ̀lẹ́.
Ẹ gbà mí, ẹ wo ẹ ó ti ríǹgì, ẹ gbà ẹ bá tíṣà sọ̀rọ̀ tíṣà. Ẹ ṣe sùúrù o, ẹ ṣe sùúrù.
Hello Adisa.
Alo.
Comrade Adisa, mo sọ fún ẹ pé mi ò ṣe ẹgbẹ́ ní gbogbo ọ̀nà. Ká sọ òyìnbó kó fluent, gbogbo ọ̀nà mo fi ju ẹ lọ. Ká sọ Yorùbá kó balance, gbogbo ọ̀nà mo fi ju ẹ lọ. Ká tó wá ní ọpọlọ ká plan kù mi ò lọ́gàá.
Ọ̀kàrí o.
Jẹ́ wàá sọ fún ẹ, for your information, tó ẹ pé ikú gbọ́ ló fẹ́ kú bí kí wọ́n yìnbọn pẹ́ gbọ́ọ̀, press 1 lórí fóònù ẹ. Tó ẹ pé mọ́tò accident ní, press 2. Tó bá jẹ́ wípé kó o sùn kó o má jí kó o kú lójú oorun ní, press 3. Tó bá jẹ́ pé kó o kàn lọ bá fóònù kó o ṣubú kó o ní stroke ní, press 4. Mo kàn ní gbogbo ẹ̀ olórí burúkú.
Ọ̀sẹ̀ mo dúpẹ́ gbogbo ìwé tí mo ló ọkọ́ mọ Gbogbo rẹ̀ lọ kọ́ mọ, àṣírí ti tú.
Ah, bàbá bá mi mọ̀ bẹ́ẹ̀ ni o.
Èmi ni èmi òkòkò mẹ̀kí ajímútábà oògùn.
Ẹ ó tiẹ̀ dá àsìkò tẹ̀ bá mi sọ̀rọ̀ yìí. Ṣé rí mo ṣe ni kí n pè yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni? Ìyàwó yín nídìí ìwé kan, combined English mathematics, 30,000 ní ta. Wàhálà kò bá 29,000 ó náà.
Bí kò ló lóko bí pàkúté ni. Ó dìgbà náà ná. Ọmọ pé mo sọ ọjọ́ kìíní àná pé wọ́n jọ ọ́ lójú. Ìwọ náà sì sọ tiẹ̀. Àbí ìwọ fọ̀bẹ yìí ń jẹ mí sú?
Rárá o, rárá sọ. Àdìsá ló wá ń parọ́ fún yóò fẹ́ dàrin èmi àti irú ni ó mọ bẹ́ẹ̀ mi àti ṣe close tó fẹ́ dàrin wa rú ni.
Kò burú o.
Ẹ̀yin bàbá, ẹ gbé wá.
Kò burú o.
Ẹ gbé wá, ẹ gbé wá, ẹ gbé wá.
Ìjà èmi pẹ̀lú rẹ dojú ọ̀nà.
Ẹ̀yin bá mi.
Kọ́ múra mi lé o.
Bá mi.
Yétúndé.
Ẹ mú wa. Ẹ olúwa mi, ẹ wò, ẹ fi sùn. Ẹ̀yin English.
Yorùbá.
English.
Yorùbá.
Wọ́n sọ fún ẹ pé wọ́n bẹ, èmi mo bẹ́ẹ̀, mo sì ti bẹ́ẹ̀ nu.
So ọ̀nà tó fẹ́ gbàyọ fún mi nì ọ̀nà kú oko kú ló rán tẹ́lẹ̀ máa mọ̀ pé oko kú ló sọ fún mi, èmi àti sọ́kọ̀ kú fún ẹ before this time.
Àṣẹ ìjọ bẹ̀rẹ̀ ni.
Jáwá bẹ̀ tí ẹ̀jọ́ 7 ni tí wọn ò bá sín ẹ́ kó tó tójọ́ 7 pèmí náà máa lè.
Ooo, ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Èmi àti ẹ, èmi àti ẹ, èmi àti ẹ, very good. Àdìjọ tí n bá ń bá yẹn jà bó ṣe máa pa ọmọ máa lé má wọ̀rí àdìjọ kò sí mi ò fẹ́ kẹ́ master gbọ́ ni mo pa fún ọmọwé rẹ̀ létí insult wọ́n embarrass ẹ̀ ẹ̀fẹ́ bá pa fún ọmọ létí báyìí wọ́n embarrass ẹ̀ lórí ẹ̀ ti burú.
Ẹ bá mi, èso ti dá ẹ lójú báyìí. Kò sí láburú, ẹ bá wọn nǹkan kan kí n fi gbé ọ̀kadà torí ṣe ni mo ní ẹsẹ̀ ṣé wàá rí. Ẹ tó wà ní ìṣáájú oòrùn àdúgbò yìí, ìṣe ló yí sí àìtọ́ lọ sùn tiẹ̀. Ṣé rírìn tí mo rìn láti ibi tí mo ti ń bọ̀ débi, n ò ní púrọ́fẹ́, mo ti ní táífọ̀dù, n ò àtún fẹ́ rìn padà torí òòrùn pọ̀.
Ọ̀fẹ́ kó òrùn ọ́ pa ọ́, àtòrùn àtẹsẹ̀ wọn pè kọ́ erin wọgbó lọ.
Ẹ kí ló wá lè tó ṣe kí n tó wá rìn padà sẹ́mọ̀ pé ọ̀dà.
Ń bẹ́ẹ̀ jọ rò ó ni. Ẹ̀yin irúnmọlẹ̀, ojú ọ̀gbọ́dọ̀ tì mí, ojú ọ̀gbọ́dọ̀ táwo, ọ̀gbẹ̀rì lójú ó tì. Ẹ gbọ́ mi, wọ́n jọ lójú ẹni tí ó jẹ́wọ́ ni ọ sì ti béèrè, dandan ni kí n fún ọ.
Ojú kan ẹ̀pà, ojú kan èrè.
Títí lọ́pẹ́, kí ló ṣe é? Sọ fún mi, kí ló ṣe títí lọ́pẹ́?
Ológun ní.
Irú oògùn wo ló lò?
Kóògùn náà kan ṣoṣo wá má ṣe bọ́ sómi.
Kí iṣẹ́ àwọn kí ló wà tí wọ́n pẹ̀lú bá tó fi ẹ̀ fún ẹ lóògùn?
Iná ọmọ.
Ó bá mi láṣepọ̀.
Àṣepọ̀ kẹ́ ẹ̀ ẹ lọ́ọ̀gùn fún ni àbí kí ni bá mi sọ̀rọ̀?
Mi rí period láti fi 2 months ago.
Èyí tó ń láti túbọ̀.
Bẹ́ẹ̀ni.
O ti wá lọ́dún. Ẹ ọ̀ ti parí ọ̀. Oyún kẹ́.
Ready?
Mo bẹ.
Here.
Yẹ. Yẹ. Mo gbé. Ẹni títí o.
Hey, let me see. That's okay. Excuse me.
Mo fọwọ́ ara mi ṣe ra mi kú o.
Kí ló ṣe ẹ́?
Teacher, teacher, Mr.
Ṣiṣẹ́ wo?
Badmus, ó fún mi lógún.
Ẹ kí ló ṣe? Fún kí ni?
Ó bá mi lájọṣepọ̀. Mi wọ́n rí period mi láti bí 2 months ago. Mommy! Mommy!
You see your life. Ibi tó fẹ́ bá life ọmọdé dé ni. Ẹ́
Ọ̀rọ̀ ọmọ ni mo ṣe. Ọ̀rọ̀ ọmọ ni mo ṣe.
ó ṣe ọ̀rọ̀ ọmọ ni. Ó ṣe ọ̀rọ̀ ọmọ ni.
Ọ̀rọ̀ ọmọ ni mo ṣe. Ọ̀rọ̀ ọmọ ni mo ṣe. Àjọ má fi ilẹ̀ báyìí jọba mi gbé. Má jẹ́ káyé kéyìn ọkọ mi. Èjì rẹ̀ ọ̀rọ̀ ọmọ mo ṣe. Títí lọ́pọ̀ ti dá mi lẹ́bi. Bá mi gbé, bá mi gbé.
Ojú kan ẹ̀pà, ojú kan èrè. Kóògùn náà kan ṣoṣo wá má ṣe bọ́ sómi. Iná ọmọ mi jó gbogbo ẹ̀ṣà mi àdúrà gbogbo abiyamọ.
A ò ní fọwọ́ wa gbọ́mọ bìbí èbù iṣu.
Mo ti ṣe ọ̀rọ̀ fún ẹ̀ṣẹ̀ mi sọ. Owó ẹ̀ṣẹ̀ mi.
Mr. Teacher, Mr. Teacher, fọ̀rọ̀ rora ẹ wò, tó bá fi ru èyí lọ ṣó lè gbà á.
Ah, Mr. Johnson. Bọ́ì tí wọ́n.
Ká tó fi gígùn ọmọ ẹyẹ, ká fi pẹ̀pẹ̀ gúnra ẹni wò, ká wo bó ṣe rí. Mr. Teacher, Mr. Teacher, fọ̀rọ̀ rora ẹ wò, tó bá fi ru èyí lọ ṣó lè gbà á. Ká tó fi gígùn ọmọ ẹyẹ, ká fi pẹ̀pẹ̀ gúnra ẹni wò, ká wo bó ṣe rí.
Àwọn ayé mú ọ.
Mr. Teacher, Mr.
Ọ̀gá tíṣà, ṣẹṣẹ́ tí mo rán nu.
Teacher, fọ̀rọ̀ rora ẹ wò, tó bá fi ru èyí lọ ṣó lè gbà á.
Ọ̀n tó ń bẹ ìyàwó mi. Bẹ́ẹ̀ ni sá. Ọ̀n tó ń bẹ ìyàwó mi. Àṣekèsè pé wọ́n parọ́ mọ́ ọ ní bẹ́ẹ̀ níjà, bẹ́ẹ̀ níjà, bẹ́ẹ̀ níjà, bẹ́ẹ̀ níjà.
Ká tó fi gígùn ọmọ ẹyẹ, ká fi pẹ̀pẹ̀ gúnra ẹni wò, ká wo bó ṣe rí.
Rárá sá. Lẹ́nu ẹ̀ sá. Ibi tó wá wà yìí lọ́ọ́ wọlé sí, èmi mo wí bẹ́ẹ̀ fún ọ.
Ẹ̀yin boys, ẹ lu pọlẹ̀ mọ́ bẹ́ẹ̀.
Mo gbọ́, mo gbọ́ gbọ́ mi o. Mo kíra mi jẹ, mo kíra mi jẹ. Yes sir.
Mr. Teacher, Mr. Teacher.
Mr. Teacher, oh eh, Mr. Teacher, Mr.
Olùkọ́, ẹ̀kọ́ rẹ̀ ni ó kọ́ wa, ká lè dèèyàn rere.
Teacher, Mr. Teacher, Mr. Teacher, Mr.
Má bà wá láyé jẹ́, ká lè dènìyàn lọ́la.
Teacher, Mr. Teacher, Mr.
Ẹ o ẹ o ẹ.
Teacher.
Hey, Mr. Teacher, olùkọ́ ayé, akọ́nigbọ́n, atọ́nisọ́nà bá ó ṣe dènìyàn tàtà bó bá yá. Teacher, teacher, olùkọ́ ayé.
Mr. Teacher, oh eh, Mr. Teacher, Mr.
Olùkọ́, ẹ̀kọ́ rẹ̀ ni ó kọ́ wa, ká lè dèèyàn rere.
Teacher, Mr. Teacher, Mr. Teacher, Mr.
Má bà wá láyé jẹ́, ká lè dènìyàn lọ́la.
Teacher, Mr. Teacher, Mr.
Ẹ o ẹ o ẹ.
Teacher.
Mr. Teacher, àwòkọ́ṣe rere ló yẹ kẹ́ jẹ́. Ká tó dádájọ́, ká tó dórí ṣègùn òyìnbó, ìgbìyànjú tíṣà ní. Tíṣà, tíṣà, làwòkọ́ṣe àwa olùkọ́.
Mr. Teacher, oh eh, Mr. Teacher, Mr.
Olùkọ́, ẹ̀kọ́ rẹ̀ ni ó kọ́ wa, ká lè dèèyàn
Teacher, Mr. Teacher,